Ah, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin family mi, ẹ wò ó, ẹ tí wàá gbọ́ nǹkan tó ti ṣẹlẹ̀. Àwọn Fúlàní, wọ́n ti kidnap àwọn ọlọ́pàá, àwọn sójà tí wọ́n send lọ sókè ọdẹ. Àwọn Fúlàní ti jí wọn gbé, wọ́n ti kidnap wọn. Ẹ jọ, àwọn wo gan ló wà lẹ́yìn àwọn Fúlàní yìí? Àwọn wo gan ló kún wọn lọ́wọ́? Àwọn wo gangan ló ràn wọ́n lọ́wọ́? Àwọn wo ló ń support àwọn Fúlàní yìí tán fẹ́ dín population wa kù nílẹ̀ Yorùbá? À ń pé ọ̀rọ̀ yìí láró, à ń pé ọ̀rọ̀ yìí ní nǹkan mi, ó mọ̀ tí ń láró nínú. Àwọn Fúlàní, bá ṣe ń gé wọn lọ́wọ́, bẹ́ẹ̀ ni wọ́n ti ń tò ká bọ̀wọ́. Ẹ jọ, ibo la fẹ́ bọ̀rọ̀ àwọn Fúlàní yìí dé? Ibo la fẹ́ bá àwọn tẹ́tà bá wà kankan ṣe sí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí? Wọ́n máa gbalẹ̀ Yorùbá tán. Ẹ wo ọba kan náà, ọba kan náà ti lọ ń kúnlẹ̀ kí Emir Ìlọrin, ọba odidi ìlú, ọba ilẹ̀ Yorùbá. Ó ti lọ ń kúnlẹ̀, ó ti lọ ń dọ̀bálẹ̀ níwájú Emir Ìlọrin. Baálẹ̀ lásánlásán tí odidi ọba lọ ń kúnlẹ̀, tó ṣe pé tọ́ba kan bá ṣe fún ọba kan nílẹ̀ Yorùbá, a máa mọ nǹkan tá a máa sọ lórí social media. Ẹ gbọ́ nǹkan tí Yorùbáwùyí sọ nínú fídíò yìí. Ó Yorùbáwùyí, ó sọ pẹ́rẹpẹ́ ọ̀rọ̀. Ẹ gbọ́ nǹkan tó sọ nínú fídíò yìí.
Àwọn ajínigbé tún ti gbé àwọn ọlọ́pàá tí wọ́n gbé lọ sí Kwara State. Ní Kwara State, àwọn ajínigbé tún ti gbé àwọn ọlọ́pàá tí wọ́n ní kó máa lọ ṣọ́ wọn ní Kwara State. Akówárá rẹ́pọ̀n wèrè ó mèrè sá nǹkan ju nǹkan lọ. The ball is still rolling, the rain is still falling. Àṣà bàbá mi kan a ní òjò tó rọ̀ tí ò dá, Ọlọ́run ló mọ iye ẹnìyé pa. Òjò tó rọ̀ tí ò dá, Ọlọ́run ló mọ ẹnìyé pa. Ọlọ́run ló mọ iye òjò tó ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí tí ò tí ì dá. Ọlọ́run nìkan ló mọ iye ẹni tó máa pa. Ọlọ́run nìkan ló mọ iye ẹni tó máa pa. The ball is still rolling, the rain is still falling. Àwọn ọlọ́pàá tán ní ọlọ́pàá tí wọ́n gbé, Ọlọ́run á bo àwọn family ẹ̀ láṣìírí. Ó lè máa ní old story ni o, ló yẹ kí n sákù date. Ṣe ti rí date yẹn? Kí náà kọ sí date? Àbí o ti rí date yẹn? Ló yẹ kí n sákù ẹ̀. Ṣé ó yẹ kí n kọ sí date yẹn? Kí ni date yẹn ni n tó wà ní date yẹn? O ti pé Punch ló gbé, Nigeria newspaper ni. Àwọn ọlọ́pàá tó ń lọ sí, wọ́n deploy lọ sí Kwara State, wọ́n tún jí ọlọ́pàá. Ẹ máa lọ ṣọ́ àwọn tó, ẹ máa lọ ṣọ́ àwọn aráàlú tí wọ́n ń jí gbé náà. Wọ́n tún wá jí ọlọ́pàá gangan gbé. Ó ti get started, ó ti get started. Yes, mo rí fídíò àáfàá kéwú tọrọ jẹ kan tó ń pariwo bí ẹlẹ́pọ̀n kan. Ẹ bá ń gbé, ẹ bá ṣe fídíò yìí, ẹ ṣe fídíò yìí kankan Yorùbá Wuyì, ẹ ṣe fídíò yìí kankan Yorùbá Wuyì. Akéwú tọrọ jẹ, àáfàá tó yẹ wípé kò mọ bó ṣe ń tan ring light, bẹ́ẹ̀ nínú yàrá ẹ̀ ń kú, ó ń tàn, ó ń kú, ó sáré ṣe ṣòkí NEPA tó mú náà lọ. Ẹ bá ń tiẹ̀ kankan Yorùbá Wuyì, bóyá ṣàfẹ́ ní star látara Yorùbá Wuyì. Yorùbá Wuyì, star woman, star woman, ọmọ ògo tó bá ń gbọ́ ògo ìjàkíjàkí ògo màmá kan lẹ́sẹ̀, àfa màmá kan lọ́rùn, àfa má kan lọ́rùn o. Òun náà fẹ́ o fẹ́ ní page. Ìlú lè mí náà mọ̀, ìlú lè àfa ó pẹ̀yìn náà. Àwọn tó wá wá ṣiṣẹ́ gan, àwọn náà ò rówó jẹun dípò náà máa rówó wá ṣiṣẹ́. Sọ́rí àfa, pẹ̀lẹ́. Mi ìbá má sọ nípa ẹ̀ because mo ọ̀rọ̀ ẹ kò mọ́yán lórí, kò mọ́yán gbà tán. Ó tún tag mi, àfa tún tag mi. Gbogbo wọn náà wá ń tag mi, wọ́n ti sọ̀rọ̀ nípa mi, wọ́n wá tag mi kí n lè bá a rí. Wọ́n mọ̀ pé tí n bá ti rí, tí n bá ti click on it, àwọn èèyàn náà máa rí. Àfa sọ̀hálẹ̀ o, ẹ jẹ́ lọ máa lọ ṣe kápẹ́ńtà, àbí ẹ lọ kọ́ bíríkìlà, àbí kó lọ sí bakery, kó lọ kọ́ bọ́n yẹn ń ṣe búrẹ́dì. Àáfà, lọ bọ́n yẹn ń ṣe búrẹ́dì, kó lọ kọ́ bọ́n yẹn ń ṣe búrẹ́dì, àbí kí wọ́n náà já pa kó máa bọ̀ ń lo òyìnbó kájọ máa fa bọ́. Ojú ti là, everybody ti wise, we don wise na. Ẹ máa fẹ̀sìn kó wa lómi ọbẹ̀.
Ah, star ni mí o. Ah, star lọmọ ogun gbọ́ ogun. Star lọmọ àáfà. Torí tiẹ̀ kọ́ mo ṣe sọ̀rọ̀ nípa ẹ̀, torí àwọn ọmọ kéékèèké tí wọ́n ń ka kéwú, tí wọ́n ń rọ́ kéwú yẹn, wípé èèyàn kì í bú aṣíwájú, èèyàn kì í bú olórí, èèyàn kì í bú governor, èèyàn kì í bú senator. Ọlọ́run ká má bú àwọn president, nítorí pé àwọn láṣíwájú. Wọn bá nìkan máa pa wá tán nínú ìlú, a gbọ́dọ̀ sọ̀rọ̀. Àfà, torí àwọn ọmọ yẹn àti mo gbé sample wá fún ẹni o, àfà o, àti àwọn ọmọ kéékèèké kan tẹ́ ń brainwash, tẹ́ ń pa irọ́ fún, àtàwọn tó jẹ́ wọ́n ti dàgbà sínú irọ́ yẹn náà, bí àwa náà ṣe dàgbà sí tẹ́tẹ́lẹ̀ kó tó di pé ayọ̀ǹda yín. Ẹ bá ẹni tó bá fẹ́ gé fídíò yẹn, bá wa gé fídíò yìí ipe irọ́ ni gbogbo ẹ̀. Ẹ má tako olórí, irọ́ ni. Ẹ má bu olórí, irọ́ ni. Olórí tí ò bá ṣe dáadáa ní all the civilized countries, ọmọ ìlú ní ẹ̀tọ́ láti sọ̀rọ̀. They are civil servants. Àwa la yàn wọ́n síbẹ̀ pé kán lọ ṣe ojú wa. Ẹ lọ ṣe ojú wa la ṣe yàn wọ́n síbẹ̀. Tọ́n bá wá ṣe ojú yẹn dáadáa, a máa sọ fún wọn pé ojú tẹ́ ẹ ṣe yóò dáa. They are like makeup artists. Ta lọ sí ṣọ́ọ̀bù ẹ̀ tó wá bá wa fa makeup, tí eyebrow lọ báyìí, tí pancake lọ báyìí, wàá sọ fún pé, "Ọ̀gá, eyebrow mi bí ṣe fẹ́ kó wá nì." A máa sọ fún Abdulramonu Abdulrasaki ẹni àánú wípé àwa ò gbà kan pa wá lókè ọ̀dẹ. Ó ti lọ sókè ọ̀dẹ lánàá, wọ́n ti send fídíò yẹn sí mi. Màá play fídíò yẹn, màá play fídíò àwọn ọmọ òkè ọdẹ náà tí wọ́n tún sọ̀rọ̀. Àwa ò gọ̀ lókè ọdẹ o. Ṣọlá gidi agídí tọ́lọ̀ máa mọ, tó máa bu amọ̀, tó máa fi bo àwọn ọmọ òkè ọdẹ. Amọ̀ yìí o, òun fẹ́ mọ àwọn ọmọ òkè ọdẹ o. Specially made ni wà tọ́lọ̀ tí Elédùmarè máa dá àwa ọmọ òkè ọdẹ special, àwa specially made. Ọlọ́run fún wa ní time. Ọmọọṣẹ́ Ọlọ́run kan ló dá wa lókè ọdẹ o. Àwa ò sínú àwọn tí áńgẹ́lì Ọlọ́run dá o. Fún ara Elédùmarè báyìí, ó jókòó ní bàbá ṣe research pé àwọn people ọmọ òkè ọdẹ tí mo fẹ́ dá yìí, báwo ni kì í ṣe dá wọn? And he made us specially. Òkè ọdẹ, òkè ọdẹ ìdẹ́lẹ̀ mọ́kùlù mi lójú. Ọlọ́run fún ara ẹ̀ ló dá wa, kò gbé wa fún ọmọọṣẹ́ kankan. Kódà kò ní kọ́mọ kankan lọ bu amọ̀ wá, lọ bu kíní kan wá tó máa fi dá wa lókè ọdẹ o. Fún ara Ọlọ́run ló dá. Ó wá dá wa bá wa lé agídí mọ́ wa lára. Èèyàn ò níwà kó má lárùn tiẹ̀ lára. Àwọn èyí jà àkínfa wàhálà. Wàá rí pé lórí péèjì mi tó máa ń fẹ́ bọ́ bàbá ni, má bọ́ àwọn bàbá wa, ẹ má bú Tinubu. Èmi ò kí ń bú ọba, ṣùgbọ́n lórí eléyìí, èmi ò ń bọ́ bàbá mi, ń bú gómìnà mi, èmi ò ń bọ́ àgbàlagbà. Kódà lọ sínú ìdílé mi kó lọ béèrè. Ṣùgbọ́n lórí íńtánẹ́ẹ̀tì, tẹ́ bá ya wèrè, wèrè la fi ń wo wèrè, èpè la máa fi wo èpè. So kí n tó gbọ́nú ètò, mo kí ẹ̀yin tẹ́ ń kí mi, mo kí Elédùmarè bá tó ju gbogbo wa lọ, mo ṣe bá àwọn àjù ní lọ. Àáfà àti gbogbo ẹ̀yin èèyàn, bá mi gbójú ayọ̀ sókè. Saudi ni Saudi jẹ́ ń ṣe mi ní kékeré níbẹ̀. Àáfà, o tí nǹkan tí wúmà yìí gbé dání, ó ti rí ọba Saudi ni Saudi tó fún yín ní kéwú. Ẹ̀yin ọmọ tẹ̀ ń tẹ̀lé àáfà yẹn, ẹ̀yin ìyá wọn, ẹ lọ kó àwọn ọmọ yín sí ẹnu iṣẹ́. Ẹ jẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n lọ ṣiṣẹ́, kán lọ kàwé, kán lọ kọ́ṣẹ́. Àáfàá yẹn máa brainwash àwọn ọmọ yín débi pé wọn ò ní padà wúlò fún yín lọ́jọ́ ọ̀la. This is a protest in Saudi. Orí nǹkan tí wọ́n máa yìí gbé dání, ó fẹ́ rẹ́ ọrùn ọba Saudi ni. This ọba ó lẹ́ ń kó gbogbo owó lọ fún lọ́dọọdún. Ọba Saudi òun lẹ́ ń kó. Ẹ̀yin atọ́rọ jẹ ìwà àfáà ìlẹ́nu yànmọ̀yànmọ̀ yẹn. Ẹ bá jẹ yẹn báyìí, ẹgbẹ́ ẹ̀rẹ́ kíní kan, orí ẹ̀ ò dáa. Àfà, orí ẹ̀ ò pé. Mo ní ẹ má dé tọ̀ mi, ara ń kan gásà mi. Wọ́n wọ òkè ọdẹ, wọ́n pa ọmọ òkè ọdẹ. Ọba Saudi tó dàbí president wọn ní Saudi, olórí gbogbo wọn ní number one citizen wọn ní, they protested against him.
Wọ́n má tó má fi mark yìí sí ojú èèyàn, ẹni yẹn ikú náà, wọ́n ti ba ayé ẹ̀ jẹ́, wọ́n cancel ojú ẹ̀. Ó ní o tí nǹkan tí wọ́n máa yìí gbé dání. There are many photos, mi fẹ́ kí fídíò yìí gùn ni, tí mo lè show níbi tí àwọn obìnrin Saudi tí wọ́n ti gbé kàlà pàtó ń protest. Tó bá ti sọ pé Facebook pé kí ní ẹyọ kan ni mò ń lò ní tápẹ́ YouTube nìkan ni màá ṣù ẹ̀. Àwọn obìnrin Saudi wọ́n gbé kàlà, ọmọ kan tó ń jẹ́ bẹ́ẹ̀ àfà lọ́ngí, wọ́n gbé dání báyìí, wọ́n protest against ọba Saudi wípé tó bá ya wèrè, àwọn á tú sí lórí. Saudi ó mú gbogbo ẹ, gbogbo wallpaper, bóyá òrówó kun ilé ẹ ni, ó mú wallpaper ẹ kíní kéwú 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 kéwú, ó kọ kéwú kéwú láwùbá, ó kó gbogbo ẹ jágbàjàgbàjàgbàjàgbà sí gbogbo ẹ̀yìn tó fi ṣe wallpaper jágbàjàgbà. Ẹ bá ń tán ring light, bẹ́ẹ̀ ni náà ń ṣáájú lẹ́ẹ̀mẹ́wàá. Ring light yẹn, ebi ló máa fọ́ ojú anybody níbi tá a bá dé. Àwọn obìnrin Saudi náà protest, orin tó gbé dání, ó máa rẹ ọrùn anybody ló ń sọ yẹn. Èpè la máa fi wo èpè, wèrè la máa fi wo wèrè, wèrè la fi ń wo wèrè, wèrè la fi. Governor Kwara State ò sọ pé òun fẹ́ lọ sí Òkè Ọ̀dẹ̀, kò lóun fẹ́ lọ. Tí mi bá dúró tí lọ́rùn, kò lóun fẹ́ lọ, kò lóun fẹ́ lọ. Ṣé ọ̀kẹ́lẹ́ náà tó ká máa pààyàn ni? Wọ́n ti ń pààyàn káàkiri, àyèmọ́ ibi wọ́n ti pààyàn, wọ́n máa ń bò mọ́lẹ̀ ni. Ṣùgbọ́n Òkè Ọ̀dẹ, Yorùbá wuyì, ayé làgbé abẹ ni. Mi ò ní bu eléyìí. Ògún gbọ́, wàá jẹ́ aláwàláì. Ògún ni mo fi, èṣù láàlú ni mo fi búra fún yín. Bó kíni lókè Ọ̀dẹ. Gbogbo ẹ̀yin tẹ́ kọ́mọ yín sílé kéwú àfa yẹn, ẹ lọ kọ́mọ yín kúrò. Àfa yẹn, he is senseless, kò ní ọpọlọ lórí. Ó dẹ̀ máa brainwash àwọn ọmọ yín tí wọn ò ní lè dìde fún ẹ̀tọ́ wọn ní ọjọ́ ọ̀la. Go and take your children away from that ilé kéwú. Ẹ lọ build àwọn ọmọ yín. Ẹ kọ́ China kọ́ àwọn ọmọ wọn bí wọ́n ṣe ń ṣe tools oríṣiríṣi, bọ́n ṣe ń ṣe plane, bọ́n ṣe ń ṣe. Ẹ lọ kọ́ àwọn ọmọ yín sílé kéwú, ẹ sílé iṣẹ́. Ẹ lọ kó wọn sí school, ẹ lọ kó wọn sí school. Àáfà tó ń kọ́ àwọn ọmọ yín ní kéwú, kí ni tó ní lára? They brainwash us. They told us, ẹ tó bá ti dọ́run, ẹ ó dà kéèyàn ní dé ọ̀run, àmọ́ àwa ní owó ẹ ọ̀run, wà wá ṣe kinní kan. Are you kidding me? Are you kidding me? Orí China ni bí China ṣe dá, orí America ni. So we should not tell our government wípé nǹkan tí wọ́n ń ṣe yìí kò dáa. Kí la yàn wọ́n sípò fún? Kí la yàn wọ́n sípò fún? Tó tiẹ̀ yẹn, ẹgbẹ́ kan ló wà. Mo ti fún ẹ lésì. Ẹ lọ ká àwọn yín kó lè kéwu o. Ẹ lọ ká àwọn yín níṣẹ́, ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ orí technical schools. Ọmọ tí ó bá mọ̀wé dáadáa àbí tó bá dẹ̀ mọ̀wé náà, ẹ fi wọ́n sí technical school. Ẹ ní kó lọ kọ́ bọ́ ṣe ń rán aṣọ, tailor, kán ránṣọ ní Nàìjíríà, kán export ẹ̀. Yìí tí mo wọ̀ yìí, Nàìjíríà ni wọ́n ti ń rán, torí mi ò lè rán níbi bíi $60 náà máa rán níbi bíi, that's ₦90,000. Mi lè rà kára 1,000 kí wọ́n fi 90,000 rán. Nàìjíríà náà ti máa rán. But àìmọye nǹkan tá à ń kó wọ̀lú yìí. Àwọn àdìrẹ tí mò ń ṣe yẹn, ọmọ tó bá mi ń ṣe àdìrẹ yẹn, orí bíbí mo ti pàdé ẹ̀. Mo ti fún ní lot of customers tó ń ṣe àdìrẹ fún wọn níbi bíi. Ó pọ̀ nǹkan kan, mummy, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe, ẹ bá mi máa ṣe àdìrẹ, mò ń ṣàdìrẹ kíní kan. Mo ní okay. She is a graduate, kò níṣẹ́. Mò ń ṣàdìrẹ, ó ṣe ẹyọ kan fún mi, ó lóun ṣe ní sample mo tó bá máa ṣe, èló ló máa wọ̀? Tó ní iye báyìí ló máa wọ̀. I paid her. Gbà, má ṣe fún mi ní sample. Mo polówó ní ọ̀fẹ́ fún because I love building people, the young ones. Tí mo fẹ́ polówó fáwọn èèyàn, mo máa ń gbowó gidi ní o. Lọ́bì lọ́wọ́ àwọn tí mo ń polówó fún, Tap Tap Send, máa ṣàlàyé fún ẹ. Àwọn tí mo tó polówó fún, ọgbà àwọn tí mo polówó fún, lọ béèrè lọ́wọ́ wọn. Ìpolówó mi lórí péjì, mo máa ń gba kún, wàá sanwó fún mi ní dọ́là ni, mi ò rán ẹ rárá. I advertise for her free and I introduce her to many people. Kò ní ṣépè fún mi. Tẹ́nìkan bá ní kí n kú, irú yẹn ó lè gbàwẹ̀ 99 torí tí yín abayé yín jẹ́.
Because I introduce her to many people. Ẹ fẹ́ ṣàdìrẹ́, àmúlòmọ̀ kan tó ń ṣàdìrẹ́ o, àwọn ọmọ ẹ̀mú àdìrẹ́ ṣe mo bá yín ṣe. Now she's collecting and pay in dollars. Àwọn tèmi tó wà ní London, amúlẹ̀kẹ́ àdìrẹ́ tẹ̀wọ̀ ní àmọ́ ẹ̀wọ̀n tó ń bá mi ṣe wà contact ẹ̀ ní. Mi ò gba ṣíṣì. This is how we build life. You build people. Ẹ build àwọn ọmọ kéékèèké yẹn, gbé wọn sókè, ẹ kó wọn lọ sí lọ́sí máa mọ̀ nípa bọ́n ṣe ń ṣe nǹkan. Ọmọ yín tó bá ń mú irin méjì àbí wáyà méjì tó bá ń lọ pọ̀, technical school ní kẹ́ lọ fi sí, àbí kó lọ kọ́ radionic, àbí kó lọ kọ́ kinní kan. Ọmọ yín tẹ́lẹ̀ tó ń gbá kinní kan pọ̀, ẹ lọ sí carpentry school. Wọ́n ní màá ṣe rí talent ẹ̀ mọ́lẹ̀. Arákùnrin, Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ọmọ ẹ tó ń kọ ẹni ọlá yìí jàkíjà ògo màmá kan lẹ́sẹ̀. Ẹ mú lọ sí musical school. Ẹ má ìkẹ́ni kan tán ni pé aráàmù lórin. Ẹ mú ọmọ yẹn lọ sí musical school, ẹni kó lọ kọ́ bọ́ yẹn ń kọrin, ó máa là níbẹ̀. Tọ́pẹ́ Àlàbí lànà, Barrister Kollington Salawa Abẹ ni wọ́n là. Àwa tá à ń rojọ́ yìí, opportunity tí ò sí ni. Mo ti máa ń sọ láti lẹ̀ pé newscaster ni mo fẹ́ jẹ́. Mo máa ń wo fún mi ìyànda nígbà yẹn, mo dẹ̀ fẹ́ sáré. Mo máa ń wo Mèrí Òye Àlìfàlẹ́ láti Ògúnkọ̀yà, owó kan wọn ò lè kúrò lórí mi kí n darúgbó ẹ̀ kí n máa rìn báyìí. Àwọn mentor mi nìyẹn. Nigeria happened to me. I am, èmi ò kí ń ṣolódo àti mo wà ní school, mo mọ̀wé. When Nigeria happened to me, tí Buhari dé nígbà yẹn 84, I was in secondary school. Àfa àbẹ́yà wọn tí bí ẹ nígbà yẹn 1984, I was in secondary school. Bí àwọn tí bí ẹ wọn, bí àwọn tí bí ẹ nígbà yẹn. Èmi ò ń ṣolódo, mi ò kí ń ṣolódo. Nàìjíríà ló happen tí education mi fi stop ní level tó stop yẹn. Ìyẹn ni òfò yìí. Àpòrò ẹ wọ́n ń gbọ́ àwọn gómìnà, ń gbọ́ àwọn gómìnà, ẹgbẹ́ gómìnà, ẹgbẹ́ ìwé gómìnà, ẹgbẹ́ ìwé gómìnà, gómìnà. You are a fool. You are a born fool. Afa, you are a born fool. Now, àwọn ọlọ́pàá tí wọ́n ní kán lọ ṣọ́ wọn ní Kwara ni, àwọn bandits ti gbá àwọn ọlọ́pàá. Wèrè jí aláìwèrè ju wèrè lọ. Àwọn bandits ti gbọ́ ọlọ́pàá. Bó la máa sá lọ báyìí? Bó la máa sá lọ? Àwọn bandits ti já àwọn ọlọ́pàá gbé. Bó la máa sá lọ? It's not funny. Gbogbo ẹni tó ń sunkún kọ́ nínú ẹ̀ ń bàjẹ́, gbogbo ẹni tó ń rẹ̀ nǹkan nínú ẹ̀ ń dùn. This is not a funny matter. Bandit tó ní kó lọ ṣọ́ wọn Kwara, ọlọ́pàá tó ní kó lọ ṣọ́ àwọn tí bandit ń jí gbé, bandit tún jó fún ara ẹ̀ gbé. Punch ló gbé, 3rd of October lélẹ̀ tó ń wò yìí. Tó yẹ kí n sákùdé tiẹ̀ kẹ́ má ní à fake news, old news. Third, èyí kọ́ èyí ní October 3rd, 3rd of October 2026 àti 2025. Mo ti fast forward ọjọ́. Àfa is a bloody fool, born fool. Àfa, àwọn tó bí ẹ, they born you as a fool and you are a bloody fool. Ó ní wọ́n ti jí, wọ́n ti jí, wọ́n ti jí ọ̀rẹ́ àwọn bandits làǹfà. Bẹ́ẹ̀ ni, ẹ lọ ká àwọn ikọ̀ lè kéwọ́, ẹ lọ kó wọn síbi tó ti máa ṣoríire. Wọ́n ti jí ọlọ́pàá gbé. You think Nigerian government will stand up to rescue that ọlọ́pàá? No. Family, àwọn family ọlọ́pàá yẹn, because wọ́n ní wọ́n pọ̀ tí wọ́n jọ nípa tó pé bandits dé báyìí, àwọn ọlọ́pàá tó kù yà ni. Bẹ́ẹ̀ òun ló wà wájú, iwájú ló wà. They ambush him on gun point. Wọ́n ti gbé ọlọ́pàá wọgbó lọ. Is that the country you want us to be living? Irú ìlú àfàfẹ́ ká máa gbé nìyẹn? Ká máa sọ pé àfà, ẹ bá mi hàn kùrìsíyù 99 ẹ tí bá ti ń lọ kún àbá jí mi gbé. We need the protection from the government, not from your kùrìsíyù or whatever tó fẹ́ hàn fún wa. The government must protect the citizens. It is a must. Ohun tí wọ́n swear tó swear fún wọn ni pé wọ́n gbọ́dọ̀ protect wa. Tí wọ́n bá wá fail láti protect wa, a máa bójú wọn jẹ́. Before tó pé mo bọ́tà, mo ń bú Abdulrahman ẹni àánú. How many videos ni mo ti ṣe fún Governor Abdulrahman? Gba mo ṣe pé Governor Abdulrahman o, ṣùgbọ́n nísìn Abdulrahman ẹni àánú ni, to the extent yìí pé àwọn tó jẹ́ family bàbá ẹ̀gbọ́n táwọn kan pé Fúlàní ni, mo tún ṣe fídíò ó ní Fúlàní ni yẹn gbọ́. Àwọn kan padà sọ fún mi pé bàbá èèyàn dáadáa ni.
Wípé bàbá ẹ̀, bàbá Abdulrahman, governor Kwara State, wọ́n ròyìn bí ọbẹ̀ ṣe jà fúnlẹ̀ Yorùbá. Mo tún ṣe show. I came here and praise his father. Wọ́n ní bàbá yín, wọ́n léèyàn dáadáa ni. Kò tí kan Òkè Ọdẹ ńgbà yẹn tí mo ti ń sọ̀rọ̀. Kì í ṣe pípa tó kàn mí ni mo sọ̀rọ̀. Kò tí ì kan Òkè Ọdẹ tí mo ti ń sọ̀rọ̀ pé Gómìnà Abdulrahman, ẹ gbé ìgbésẹ̀ pẹ̀lú Kwara State. Àfáà, ó yẹ kán gbé ẹ lọ sáárò lábẹ́òkúta ní orí ẹ̀ ti yí. Ẹ bá yọ mọ ẹ jẹ́ fídíò kankan Yorùbá wuyì, ẹ jẹ́ fídíò. You are a moron. Bàbá, tí bá ráyè lẹ́yìn show yìí àbí nínú show yìí, tí bá ráyè, màá ṣojú ẹ̀. O ò ní ṣe anything, o fẹ́ ya wèrè ni. Then àṣẹ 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 àṣẹ. Ẹ̀yin tẹ́ pè mí lánàá, pè mí gbé call yín, mo mọ̀ máa gbé ní. The call is much. Call yẹn pọ̀ lánàá ní jẹ́ kí n gbé. Nigeria is a nightmare to the citizens. Nigeria is a nightmare. Ọlọ́pàá wọ́n tó fẹ́ lọ gba iṣẹ́ ọlọ́pàá, wọ́n ní mo fẹ́ lọ gba iṣẹ́ ọlọ́pàá láti serve ìlú mi. Wọ́n wá ní wọ́n ń jíyàn gbé níbì kan, wọ́n wá deploy ẹ̀ lọ sí Kwara pé ọlọ́pàá ò lọ sí Kwara o, wọ́n ń jíyàn gbé ńbẹ̀. Wọ́n wá tún jóun fún ara ẹ̀ gbé. Ọlọ́pàá ẹ̀ máa níyàwó o. Ìpẹ́ kí lẹ fẹ́ ṣe fún ìyàwó ẹ̀? Ọlọ́pàá ẹ̀ máa lọ́mọ o, wọ́n fẹ́ san school fees ẹ̀ o. Bí kò tí bí ó ń lóde salary ẹ̀ pé kò ń gba salary, kò ń lọ san school fees ọmọ òun. Kí lẹ fẹ́ sọ fún ọmọ yẹn pé your daddy has been adopted by the kidnappers tó lọ sọ àwọn èèyàn against? Èló ni salary ọlọ́pàá yẹn tó máa béèrè owó ń sìn? Wọ́n lè béèrè 50 million. Wọ́n lè béèrè 50 million lọ́wọ́ ọlọ́pàá yẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tó bá mọ iye salary ọlọ́pàá, ẹ bá mi kọ sí comment section. Tó bá mọ iye Nigeria Police salary, ẹ bá mi kọ sí comment section. Kàtẹ́ ní highest wọ́n fún pátápátápátá, wọ́n fún ní 100,000, 100,000 per month. Ní ọdún kan is 120,000. 120,000, mélòó la máa rí? Ọdún mélòó ni ọlọ́pàá máa fi ṣiṣẹ́ tó máa fi rí ₦50 million? Tí ò bá gba rìbá, tí ò dẹ̀ tí ò ṣe nǹkan tí ò dá, tí ò fi gbà kan bọ̀ kan nínú, ọdún mélòó ọlọ́pàá máa ṣiṣẹ́ tó máa fi rí ₦50 million? Just please tell me. Ẹ sọ iye ọdún tó máa fi ṣiṣẹ́ máa fi rí ₦50 million. And family ẹ̀ dẹ̀ gbọ́dọ̀ wá owó yẹn jáde, because Nigerian government will not pay that money. Government Nigeria ò ní san owó yẹn, àyàfi tá a bá ń tanra wa. Nigerian government will not pay that money. Kódà wọ́n gbé, kí lorúkọ ẹ̀, má padà, wọ́n gbé ṣe serving judge, wọ́n gbé, kódà wọ́n gbé judge, adájọ́, wọ́n gbé adájọ́ náà. Mo fẹ́ gbé kinní yẹn jáde fún yín ni. Wọ́n gbé adájọ́ tó ń serve lọ́wọ́ o, tó sì ń serve as adájọ́, kì í ṣe pé retired justice, retired judge. Wọ́n gbé òun náà. Àtẹ̀mí judge, àwọn máa ń lówó lọ́wọ́, àwọn family àwọn amówó jáde. Ọlọ́pàá, èló ní salary? Èló ló ń gbà? Agbé gómìnà ẹ máa ń gómìnà tó ń ṣe wáwì ògo wáwì ògo apárí mutaba. Mo rí fídíò tó ṣe tó lẹ́nu ìyá ẹ̀rọ báyìí tí orí tí wọ́n ti fẹ́ ṣe tí wọ́n ti ṣe báyìí, báwo ni wọ́n ṣe, báwo ni wọ́n ṣe náà, tí wọ́n ti ṣe báyìí, ọ̀rọ̀ fẹ́ bọ̀ ni, kò sí ní tó ṣe ìyá yín. Ọ̀rọ̀ fẹ́ má ti báyìí, nǹkan fẹ́ ṣe yín ni. So ìwọ mo bóyá ń sọ̀rọ̀, àánú ẹ̀ padà tiẹ̀ ṣe mí. Mi wo fídíò ẹ̀ tán ná díẹ̀ tí mo wò bóyá ń sọ̀rọ̀, àánú ẹ̀ ṣe mí. Wà á mọ gbogbo ohun tó kó sẹ́gbẹ́ dàgbọ̀n yẹn lọ kókó, o ṣe máa kó ohun báyìí, ohun òbòyí ẹ̀ sẹ́nu lọ kókó. Ẹgbẹ́ kan nìyẹn wà. Now I was somewhere yesterday which I left already. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin tẹ wà ní orí show yẹn, ẹ̀yin tẹ wà lórí ibi tí mo wà yẹn, mo mọ̀ pé inú yín máa wo fídíò mi tí mò ń ṣe. And somebody said something which gets me angry and annoyed. Which get me angry and annoyed. He said, ká rọra máa ṣe o, àwọn ọba wa wọ́n ní oògùn, àwọn olóyè tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n ní wọ́n ní oògùn o, kó má ṣe wípé Wọ́n máa gbé nǹkan tí èèyàn máa sìn léèyàn lọ́wọ́, àbí wọ́n máa pààyàn. Orí mi gbóná wá ní straight straight. Ìjàpá wọn lóògùn ní òfin wòran díẹ̀. Ẹni ọba tó bá ní oògùn níbi tá a bá dé yìí, tó wá ní àwa tá à ń dìde fún ilẹ̀ Yorùbá ló ń kú, tó ń fẹ́ sàsì, gbogbo ohun tó bá ní lójú ayé ẹ̀ ló máa parẹ́. Ẹ bá mi ṣe àṣẹ sí i. So wọ́n ní oògùn. Fúlàní herdsmen ń wọ ìlú, wọ́n ń sá kúrò lé. Oògùn tó fẹ́ fi kan àwa tá a jẹ́ ọmọ wọn yẹn, wọn ò lè fi kan Fúlàní herdsmen. Definitely, that statement shows how wicked, how inhuman tí àwọn ọba ń fẹ́ sọ pé gbogbo àwọn ọba wa, because àwọn ọba tó da ẹgbẹ́ mi kí bú ọba lórí péjì, ṣùgbọ́n báyìí I go dey enter ọ̀nà pẹ̀lú intelligent, gẹ́gẹ́ bí ọmọ tí wọ́n bí nílé ọgbọ́n, tí wọ́n gbé lọ sí òde ìmọ̀ràn. Wọ́n ń tú ìlú. Ẹ dẹ̀ ní oògùn, ẹ fi oògùn yẹn kẹ́ ẹ sà sí àwọn Fúlàní tí wọ́n ń tú ìlú mọ́ yín lórí. That's why I left that platform. I left. Ṣe so a lè máa bú àwọn ọba wa o. Àwọn ọba wa ní oògùn. Àwọn ọba wa, àwọn tó súnmọ́ wọn, gbogbo anybody, ọba àjọba, ọba àjẹjọ Yorùbá, lórí tí mò ń ṣe yìí, whatever tó bá ń kó jẹ, kó jẹ́ àfà, whatever tó bá ń kó jẹ lórí nǹkan tí mò ń ṣe yìí, tó bá nawọ́ ẹyọ kan, kò ní dọ́dọ̀ mi, kò ní dọ́dọ̀ ọkọ mi, kò ní dọ́dọ̀ àwọn ọmọ mi, kò ní dọ́dọ̀ àwọn olólùfẹ́ mi. Ẹyọ kan yẹn á padà, á wá kó 19 tó kù, á wá kó dání. Gbogbo tó ń jẹ́ irun ní ara ẹ̀ á ṣiṣẹ́ lòdì sí ayé ẹ̀, ó máa ṣiṣẹ́. Yorùbá Wuyì lórúkọ mi, Ayélàgbé Àbẹ̀ní ni mò ń jẹ́. Tó bá yẹ pé ní ayé àwọn Balógun Ọdẹ́rìn lọ, wọ́n ní, "Ah, ẹ má jà bá àwọn Fúlàní jà o, ẹ má jà sọ̀rọ̀ nípa àwọn Fúlàní o, àwọn ọba wa ní oògùn." Èmi àti yín lè ní fúfú dè la máa sọ. Before 1804 ni wọ́n ti kọ́ bá àwọn Fúlàní tó kọ́ bá ilẹ̀ Yorùbá ja ogun, tí wọ́n ti fẹ́ gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ wa. Ogun ẹlẹ́ẹ̀karùn-ún àbí ẹlẹ́ẹ̀kẹfà ni wọ́n ń bá wa jà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ká máa wá ní àwọn bàbá wa ń gbà yẹn pọ́n ní wọ́n ní oògùn. Àbí bàbá bàbá tèmi, Balógun Àjọbọ, nígbà tí wàhálà yẹn gbóná tó dé, kí Balógun Àjọbọ wá ní, "À, Ẹlẹ́sà Òkè Ọdẹ ní oògùn, Ẹlẹ́sà Òkè Ọdẹ ní oògùn, mi gbọ́dọ̀ sọ̀rọ̀, yóò pa mí." Kí bàbá tèmi Balógun Àjọbọ kó má dìde, Òkè Ọdẹ fúfú dè làwọn máa sọ nígbẹ̀. Bóyá èmi náà ti máa wá sórí kíní sí, bí a máa ti di agbésùnmọ̀mí, bí a máa jí àwọn ọmọ Yorùbá gbé ni. Tí àwọn Ògúnmọ́lá, Báṣọ̀run Ògúnmọ́lá, tí wọn ò bá dìde, ẹ máa bá mi dárúkọ àwọn akíkanjú wa yẹn, àwọn akíkanjú wa nílẹ̀ Yorùbá, ẹ máa bá mi kọ kan sí comment section. Ẹ máa bá mi dárúkọ àwọn aṣíwájú wa, ẹ máa bá mi kọ orúkọ wọn sí comment section. Tí gbogbo àwọn bàbá yẹn ò bá dìde nígbà yẹn, ẹ má yẹ kán flag the show yìí o, wọ́n tún ti dé o. Ẹ bá wa tẹ thumb up lórí YouTube, ẹ bá wa tẹ love and like button lórí Facebook, because mò ń wo bíbí, wọ́n tún ti dé. Àwọn ọmọ ẹran Yorùbá Wuyì, throat yín báyìí ò ní mo dúró sí báyìí, mò ń fà á ni o, mò ń fà á ni, má dẹ̀ padà fà á já mọ́ yín, fà á já fún yín ni. Tí wọn ò bá dìde nígbà yẹn, Tárólú owó ò bá dìde, Balógun Àjọbọ Òjò Ọ̀wá, ọmọ arólú owó olóògbòjò bá bí egúngún, ọmọ egúngún tó burú taṣọ taṣọ. Tí bàbá mi ò bá dìde nígbà yẹn lókè ọdẹ, bóyá àbá máa sọ fúfú dè. Àwọn bàbá tán bá ní oògùn kan, ṣoògùn yẹn kárí wọn. Ṣé ara ọmọ ìbàlẹ̀ yẹn kan ti ṣoògùn ẹ̀? Balógun Ọdẹ́rìn lọ, God bless you. Àgbẹ̀kọ̀yà, Àjàká, Ìbíkúnlé, Ẹlẹ́kùn mẹ́fà, God bless you. Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ má bá mi kókó àwọn balógun ẹkùn rìn ògbó àtọyìn ògèdèǹgbé, mo dúpẹ́. Táwọn bàbá bàbá wa yẹn ò bá dìde nígbà yẹn, fúfú dè làwọn máa sọ nílẹ̀ Yorùbá lórí níta wà nílẹ̀. Ẹni tó máa kú máa kú, ẹni tó máa kú máa kú.
Àwọn tí wọ́n sọ̀rọ̀ ń kú. Wọ́n ta tó kù máa wá dákẹ́. Dandan ní kú. Come on, ẹ máa táyẹ̀ táyẹ̀. Fábùnmi Òkè Mẹ̀sí, God bless you. Látòṣà, ọkùnrin ogun. Ẹ̀yin ọkùnrin, ó máa ní stage kan tẹ́ máa dé, because ẹ̀yin ọkùnrin, Ọlọ́run kan gbadé fún yín ni o. Balógun Àjàyí, God bless you. Ẹ̀yin ọkùnrin, Ọlọ́run kàn gbé adé fún yín, ọkàn gbé. Ẹ̀yin ọkùnrin, ẹ má ní mo bu yín o. Ọkùnrin lẹni tó ń gorí mi, ọkùnrin ni bàbá mi. Àwa obìnrin, ẹ súnmọ́ bíbí. Ààrẹ Látòṣà, ẹ ṣeun, ẹ ṣeun. Fábùnmi Òkè Mẹ̀sí. Ẹ ṣeun. Gbogbo àwa, gbogbo ẹ̀yin obìnrin, ẹ súnmọ́ bíbí. Àwọn bàbá tó ń jọkùnrin, Ọlọ́run kàn fi wọ́n ṣe olórí ni. Ọlọ́run fi wọ́n ṣe olórí ni. Tó bá fẹ́ mọ̀ wípé àwọn ọkọ wa, wípé àwa obìnrin gangan gangan, bóyá tó pé wọ́n ní tó gba nígbéraga àbí bá ṣe máa ń ṣe lọ́lọ́run ṣe gbé adé fáwọn ọkùnrin. Tó bá fẹ́ mọ bí ọkọ ẹ ṣe tó, wípé pọ́nrán tó wà nídìí ẹ̀ á padà di pẹlẹbẹ, ìwọ lébọ̀ lójú ọkùnrin. Ẹ̀yin ọkùnrin, tí ìyàwó yín bá lọ sí lébọ̀ lójú yín, tí ìyàwó yín rọbí lójú yín, tẹ̀dẹ̀ dúró, tí kinní yín tí ò di pẹlẹbẹ mọ́ yín nídìí, ẹ bọ́ tàkẹ́ wá sọ̀rọ̀. Kò sí ọkùnrin náà tí ìyàwó ẹ̀ máa lọ sí lébọ̀, wàá rí pé ṣòkòtò àmà jábọ́ nídìí ẹ̀ báyìí ni. Obìnrin tó dẹ̀ wà ní lébọ̀ gan, ó sì rí kinní yẹn gbé pé Basilifa, kí ló tẹ̀ ń ṣe báyìí? Ẹ ní sùúrù, ẹ bá mi mú kọ́kọ́rọ́ hospital bí ẹ kọ́ lọ sí hospital. Wàá rí pé ọkọ ẹ tó bá gbé báàgì níbí bíi, ó lè lọ gbé ọmọ. Ẹ bá mi lọ gbẹ́rù ọmọ, ó wà ní sitting room bẹ́ẹ̀ yẹn. Ọkọ ẹ lè lọ sínú yàrá bọ́ọ̀tà lẹ́ẹ̀mẹjọ tí kò ní rí ẹrù ọmọ yẹn, kò ní rí, kò ní mọ. A máa gbọ́ báyìí yé kíní kan. Àwọn obìnrin a máa gbé kíní yẹn pé yá, ẹni sùn. Obìnrin mi máa sọ fún ọ pé ẹni sùúrù, àdúrà ní kẹ́ máa ṣe, Ọlọ́run á sọ mi láyà tàlàáfíà. Ó yẹ ẹnì ṣó, ẹ ó yá, ẹnì ṣó. Ọ̀lẹ ni wọ́n. Ẹ ṣe ìyá mi, ọ̀lẹ, ọ̀lẹ làwọn bàbá wa, ọ̀lẹ ni àwọn ọkùnrin wa. Tẹ́yìn tẹ́ bá ṣe ayélujára tó ní wúrà, God bless you. Ẹ Báṣọ̀run gà, ìyá mi, ẹ fún ṣetán àníwúrà, obìnrin takuntakun. Tẹ́yìn ọkùnrin tẹ́ bá mọ̀ pé nǹkan tó wà ńlẹ̀, especially ẹ̀yin tẹ́ wà ńlẹ̀, ẹ̀rù ń bà yín. Mi ìbínú sí yín. Number one, ẹ̀yin ọkùnrin, àmọ́ bí tágbára yín dé. Àìmọye ogun lẹ́pẹ́ obìnrin ló lè díẹ̀. So ẹ̀yin ọkùnrin, àmọ́ bí tágbára yín dé, especially ilé tẹ́ wà. Mi ní blame yín much, because èmi náà tó kọ́kọ́ pè mí gbàràgbà tí mo bẹ̀rẹ̀ kínní ìjọ tí tó pa àwọn èèyàn wa mọ́jú, ẹnì yẹn náà ń gbọ̀n lórí kínní pé, "Ah ah, Bíọ́lá, Bíọ́lá, kínní kan kínní kan." I know he cares for me. Ẹ̀rù wọ́n nífẹ̀ẹ́ mi pé, ah, kínní kan. Later padà pè mí bóyá ọjọ́ kejì padà, ẹ ibi tá a ti bára wa Nàìjíríà ní, ẹ kínní kan kínní kan. Bóyá òbí àmọ́ bínú mi ìbínú sí wọn náà. I know he loves me, that's why he's saying the first náà kọ́ sọ wọn láwọn náà gbọ́ iye pé àwọn ò gbọ́, ṣùgbọ́n àwọn ìjọba Nàìjíríà, kínní kan kínní kan. Ẹni tó máa kú máa kú, ẹni tó máa kú máa kú. It's better to die as a soldier standing on your feet as a gallant soldier than to die as a coward kneeling down. Òpó àwọn ológun, wọn máa ní kó reserve ẹ̀hún ọ̀tá kan fúnra wọn. Wá jagun tó reserve ọ̀tá kan fúnra ẹ̀, tó yẹ wípé tó bá débì kan, tó mọ̀ pé àwọn eléyìí tó bá mú ẹ máa padà jẹ́ náà ni. Nígbà tó máa fi fìyà jẹ, tó máa wá pa ẹ́ yánmọ̀yánmọ́, ẹyọ kan yẹn fi help ara ẹ̀ kó tètè máa lọ. So tí sójà bá ní ẹ, ó mọ̀ pé nǹkan mẹ́ta ni mo ní mo fẹ́ ṣe: newscaster, mo fẹ́ ṣe athlete, àwọn tó máa ń sáré, tó máa ń sáré ní school, mo dẹ̀ fẹ́ ṣe sójà because mo mọ̀ pé mo gallant. Kọ́lọ́n tó nítọ̀ ọmọ dàda máa padà ṣe nílùú òyìnbó. Ọlọ́run ẹ̀kọ́ ló sọ, Nigeria system ló sọ. Adúpẹ́ ibi tá a ti bẹ̀rẹ̀, adúpẹ́ ibi tá a ti bá dé, adúpẹ́ ibi tí Ọlọ́run Elédùmarè ń bá wa lọ. Now, Ẹ̀yin bàbá wa, táwọn bàbá bá ní oògùn. Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, ẹ ṣeun, adúpẹ́ wípé ọba Àjàṣẹ́ Ẹ̀pọ̀ wípé kò sọ̀rọ̀, tẹni kò sọ̀rọ̀, kí ẹ fẹ́ kábíyèsí sọ gbà tí ṣe pé kára náà ti pààyàn. Kábíyèsí Kábíyèsí Àjàṣẹ́ Ẹ̀pọ̀ ní àwọn náà kúnlẹ̀ fún kábíyèsí Àjàṣẹ́ Ẹ̀pọ̀, àwọn náà kúnlẹ̀ níwájú emir yìí. Ẹ wá ní kábíyèsí Àjàṣẹ́ Ẹ̀pọ̀ kò lọ sókè ọdẹ, báwo ló ṣe máa lọ? Ẹ má da kábíyèsí Àjàṣẹ́ Ẹ̀pọ̀ láàmú o. Ẹ má da kábíyèsí Àjàṣẹ́ Ẹ̀pọ̀ wípé wọn ò lọ sí òkè ọdẹ, ṣùgbọ́n bàtí kára àjọ náà wọ́n lọ sí kára. Ẹ má da kábíyèsí Àjàṣẹ́ Ẹ̀pọ̀ láàmú. Kábíyèsí ni kábíyèsí o, ká àwọn tàbí délé o, kábíyèsí o, ọba Àjàṣẹ́ Ìpó o, ká lọ́ọ̀yà ni wọ́n o, kábíyèsí o. Kábíyèsí mòfin tó lè gbé àwọn náà kúnlẹ̀ yẹn. Ẹni tó bá fẹ́ pè wọlé, ẹ lè pè wọlé nísìn. Kábíyèsí olórí ọba ìlú gómìnà nìyẹn. Ẹni tó bá fẹ́ pè wọlé, ẹ lè pè wọlé nísìn. Ọba wa ní olórí ọba gómìnà nìyẹn. Wèrè la fi ń wo wèrè. Táwọn kábíyèsí ò bá sọ̀rọ̀, àwọn náà ní tó fẹ́ gbà. Àwa orúkọ la fẹ́ gbà, káwọn èèyàn wa mọ̀ wípé wọn àlè lajúlẹ̀ kan máa pa wọ́n. Ẹ bá wa kí kábíyèsí ọba wa ní olórí ọba wa ní gómìnà o. Ẹni sùn, ẹ kì í fi sí speaker. Kábíyèsí olórí ọba wa ní gómìnà, olórí ọba wa,
iPhone 5.
Ẹ jẹ́ kí n fi sí speaker, ẹ kí n fi sí speaker, máa pẹ́, ẹ kí n pè yín. Màá wá rògbò sí.
iPhone 5 disconnected. Ready to connect.
Olórí ọba wa nílùú ẹni sùúrù, ẹ kì í fi kíni sí Bluetooth. Olórí ọba wa nílùú gómìnà nìyẹn. Ẹ bá ẹ ṣe kábíyèsí fún ọba wa o. Ẹ bá wa ṣe kábíyèsí fún olórí ọba wa o. Kábíyèsí o, olórí ọba wa nílùú gómìnà nìyẹn. Bàbá òtún á lè ẹ wá ní Àjàṣẹ́ Èpo ó tún mókè ọdẹ. Kábíyèsí gómìnà wọn ò lè, kábíyèsí Àjàṣẹ́ Èpo tó ń jẹ́ olórí ìgbọba gómìnà wọn ò lè lọ ẹ̀yọ́ ọmọ òkè ọdẹ. Kábíyèsí náà expect mi dey play. Ẹ lọ bá gbóhùn sókè, ẹ ní dààmú bàbá mi.
Ẹ kú ètò, ẹ jẹ́ kújọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú.
Ẹ kú ọ̀rọ̀ lẹ Yorùbá lórúkọ Ọlọ́run, ẹ ní ṣe lásán.
Àṣẹ Èdùmàrè.
Bí wọ́n bá ń ta ikú ní ₦5, kò ní tọ́ sí yín báyìí.
Àṣẹ àti gbogbo ẹ̀rín náà.
Ẹ dàgbà, ẹ dògbò lórúkọ Ọlọ́run. Ẹ ṣe ìyá ọmọ yín àtọmọ ọmọ yín lórúkọ Ọlọ́run.
Àṣẹ.
Ẹ bá mi kí dádì wa, mo ti gbàgbé.
Call from 49.
Kí lórí kí Ìgbòho iná Ọlọ́run ṣáà jẹ́ kí n rántí. Ẹ ṣáà bá ń kí wọn.
Wọn á gbọ́, dádì wa, dádì wa máa gbọ́.
0608.
Kéèyàn tó lè yọ̀ǹda odidi mọ́rí ní ilẹ̀ Yorùbá, àbí kí n pè yín.
Whatever.
Láti máa ṣe irú ètò báyìí kò easy o.
Whatever. Àṣẹ.
Call from
Ọlọ́run á wà pẹ̀lú yín, ẹ ní sì sọ àwọn amúnilówó ní rí yín mú.
Àṣẹ.
Tí wọn bá ti rí Ọ̀rúnmìlà rí lóhùn mú, tí wọn rí àwọn olórí àwọn tó bá wa jà nílẹ̀ Yorùbá tá a fi ní ilẹ̀ Yorùbá dónìí, tí wọn rí wọn lóhùn mú, ayé ò ní rí yín mú.
Àṣẹ, àṣẹ.
Wọn á máa ṣe ni, wọn ò ní rí yín mú. Kò sí bójú ṣe lè fọ́ tó kọ́wọ́ má mọ̀nà ẹnu. Ọwọ́ ọ̀tá ò ní tẹ̀yìn.
Àṣẹ.
Wọn á máa léwájú ni wọn ò ní bá yín.
Àṣẹ.
Wọn á máa lé lẹ́yìn ni wọn ò ní bá yín.
Àṣẹ.
Bó kù díẹ̀ títí ní kọ́wọ́ ayé tẹ̀yìn, Ọlọ́run á gbé yín lórí sókè.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Gbogbo ẹni tó bá wá ní ẹ mọ́ gòkè, oníwó tó wù ní gòkè.
Àṣẹ, àṣẹ.
Inú mi kàn dùn sí yín ní, I don't even know, ó ti pẹ́ tí mo ti gbọ́ program, but ìtẹ́ ẹ bá ṣe ni mo kàn máa ń gbọ́ lẹ́yìn tẹ́ ẹ bá ṣe program, torí àwa peace lẹ́nu ijọ́ mẹ́ta. Ẹ ṣáà mọ̀ pàṣẹ bẹ̀rẹ̀ náà ni ẹ̀mẹ́ tó ń sọ̀rọ̀ dáadáa.
Mo mọ̀. Amọ̀mọ̀ yín dáadáa, mo mọ̀ yín.
Ẹ̀hẹ̀n. So ṣe rí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní Yorùbá, Ẹ̀kọ́ wà lára àwọn nǹkan tó yẹ kí àwọn ọmọ Yorùbá kọ́ sí, because tá a bá sọ̀rọ̀ sí àwọn ọmọ kan, àwọn kan máa bu yín, kò yé wọn ni.
Ó ti mọ́ra.
Àwọn yẹn gọ̀.
Ó ti mọ́ra.
Àwọn tí ò lọ́pọlọ, gbogbo èèyàn náà kọ́ léèyàn fún lésì.
A ti gba kámú.
Yorùbá ní ká dákẹ́, ká ṣe bí ẹni ẹ̀yàn pòwe kan, ẹ̀yin ìyá wa náà lẹ́ni wọ́n ní àwòdì wọ́n pè gèdè bíi pẹ́yẹlé tí yín ó gbọ́.
Ẹyẹlé gbọ́.
Ẹyẹlé tí yín wá gbọ́.
títìrì ló Gbọ́ tìrìtìrì ló ń tiri.
títí ló ń ti ẹ̀yin wá fi tiri sí o, ẹ̀ fọ̀rọ̀ tí wọ́n sanra ni, kò yé wọn ni.
Ẹ ṣe.
Àwọn máa lè tí ò yé ni, kò yé wọn ni, ó jẹ́ sì máa yé wọn kó pẹ́ tó. Àwọn kan tó máa wá béèrè wípé kí ni ṣíṣe nílẹ̀ Yorùbá báyìí, ìmọ̀ràn kékeré mo fẹ́ sáré yára wá pé a nídìí ká gbé, a fẹ́ ká gbé ìmọ̀ràn pé a fẹ́ ká máa sọ wípé ìta fẹ́ ṣe yẹn kó bọ́ sórí social media mọ́.
Ẹ sáré bá wa yára, three minutes, three minutes ni o.
Kò nídìí ká gbé sórí social media mọ́. Tá a bá ṣe ń gbé sórí social media, bẹ́ẹ̀ ni wọ́n mọ ibi tá a ń gbà wọlé. Wọ́n ti mọ̀ ìrìn àjò wa pé báyìí, ibi báyìí ni wọ́n tún fẹ́ lọ. Ẹ jẹ́ ká tún ní kẹ́nìkan tún lọ darapọ̀ mọ́ wọn, kó tún mọ ibi táṣìírí wọn ò tún dé. So bó ti wá wù kán máa gbógun tó, àwa yìí náà lá padà borí.
Àṣẹ.
Ẹ mo kí gbogbo àwọn èèyàn wa tí wọ́n ṣe léṣe ní Kwara, àwọn èèyàn wọn, lórúkọ Ọlọ́run, Ọlọ́run á bá wa fi mọ bẹ́ẹ̀.
Àṣẹ.
Ọlọ́run á fi mọ bẹ́ẹ̀. Ọlọ́run á jẹ́ omi tútù sí àwọn fámìlì wọn nínú.
Àṣẹ.
Ṣe wá ráwa tá a pọ̀, ẹ̀yin ọ̀dọ́ ńlẹ̀ Yorùbá, ẹ dìde o. Ìṣòro àsìkò Gen Z generation lélẹ́yìí, gbogbo ìta ń ṣe, Gen Z generation la fi ń tò. Ẹ má jà fi Gen Z generation tó wà lẹ́yìn mọ́ o. Gen Z wèrè sí wèrè ni o ká fi tó o, because tá a bá la fẹ̀yìn sẹ́rìn ìtò, kò make sense mọ́ o. Wèrè fún wèrè. Bíbélì gan sọ, ó ní ojú fún ojú. Ẹ̀hẹ́n.
Jésù sọ wípé ẹ lọ wá idà, èyí tí ò bá ní owó kó ta garment ẹ̀. Àwa ò dẹ̀ nídà, à nídà, ṣùgbọ́n ẹnu wa yìí.
Wọn ò ní ká ẹ fún wa nù.
Bàbá mi, ẹ ṣeun. 3 minutes la ní kẹlẹ tí ló 4 minutes. God bless you.
Ẹ má jẹ́ kí n gbà kíkó yìí.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Mo fẹ́ gbé Abudu Wahab, ọmọ ẹrú, kúrò lórí kínní. Abudu Wahab, ó ní ó ti ya wèrè. Màmá, you see, ẹ bàbá mi, ẹ bá mi ní sùn, ẹ bá mi hold on sórí kínní bẹ́ẹ̀. Ẹ wo Abdul Wahab, mo fẹ́ sọ̀rọ̀ láàrin 2 minutes fún Abdul Wahab. Ó ní ó ti ya wèrè. You stay there and you call war for here. Orí rẹ ti burú. Ṣe rí ìyá Abudu Wahab àti bàbá ẹ̀, orí wọn ti yí. Ẹ bá mi, ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀jọ̀gbọ́n ní comment section, ẹ bá mi correct statement tí Abudu Wahab, Abudu Ramonu. Ẹni sùúrù, wọn máa sì máa fún lépè. Àwọn gbọ́gbọ́ kọ́lá máa fún lépè, máa fún ìyá àti bàbá ẹ̀ tí wọ́n ya olórí burúkú. Bàbá ẹ̀ olóko dógidógi tó yẹ kó lo condom kó prevent olórí ibú Abudu Wahab láti wá sáyé. Ó ti ya wèrè, ó kọ́ papọ̀ because kò lọ sí school, no education. Kéwú, kéwú ló kọ́, kéwú, kéwú ni. You still there, still are you still there àbí you stay there? You still there. Ẹwù ẹwù, irú èbó orí ibú wo lélẹ̀ àwọn ọmọ akéwú tọrọ jẹ yìí? You still there. Ẹ wo tó kọ o, you still there and you call war for here. Orí rẹ ti burú. Ẹ bó ṣe kọ gbogbo ẹ jágan jágan, because wèrè làwọn tó bí wèrè. Olórí ibú nìyá Abudu Wahab. Wọ́n ní kó lọ ṣa mángòrò wá nínú oko ni o, ló pàdé Fúlàní. Ìyẹn ní kó yọ̀dí, ó fún ₦20, ló bá bá ya Abudu Wahab sùn. Rẹ̀ pé àwọn Fúlàní ń kọ́ wọn jọ̀gbọ̀njọ̀gbọ̀n báyìí ni. Bó ṣe gba ìfùrọ̀ iwájú ìyá Abudu Wahab wọlé báyìí, máa pè é padà títẹ̀ wá wà noisy. Bó ṣe gba iwájú ìyá Abudu Wahab wọlé báyìí, ṣe ló jáde lẹ́yìn. Òbòjápọ̀ mọ́ fùrọ̀ nìyẹn ẹ̀, òbòjápọ̀ mọ́ fùrọ̀. Àbùdù, kíyàn bímọ, tí yóò bá ya olórí burúkú á bímọ, á sọ ní àbùdù. What is the meaning of àbùdù? Ẹrú ló ń jẹ́ bẹ́ẹ̀, ọmọ ẹrú. Èèyàn bí ọmọ nílé aládé, ó wá sọ ní ọmọ ẹrú, àbùdù. If you are àbùdù, go and change your name from àbùdù. You are not ọmọ ẹrú. Ọmọ aládé ni wá, ọmọ aládé òun ni wá, kì í ṣọmọ ẹrú. If your name is àbùdù, change your name from àbùdù. Ọmọ, God bless you. Ọmọ ẹrú ló ń jẹ́ àbùdù. Change your name from àbùdù. Máa jẹ́ Ìfẹ́pàdé, Ayọ̀mídé, Adẹ́rìnsọ́lá, ẹ̀hún Ládèyí, Ìwàlẹ́wà, Adéfìlá, ẹ̀hún Adé, Abídèmí, àwọn orúkọ bẹ́ẹ̀ yẹn, àwọn Ẹ máa já Bíọ́lá, Ọláyínmíká, Olúrẹ̀mí. Ẹ wo àwọn ìyàwó Olúrẹ̀mí, ẹ wo àwọn èèyàn Àkànbí ọmọ lódòdẹ Tinubu. Ẹ máa já wọn kí tẹ̀lé orúkọ àbùdù Tinubu náà. Tinubu, ẹ pé Tinubu sì Tinubu ló tẹ. Ẹ máa wo, mo fẹ́ sọ kíní kan fún yín. Ẹ máa wo àwọn tí wọn ò bá wa jẹ́ orúkọ àbùdù yẹn. Ẹ wo Wọlé Ṣóyínká, Olú Oṣóyínká, Oṣówọlé Oṣóyínká. Ẹ̀yin ẹ wo Oṣówọlé Oṣóyínká, ẹ wo bàbá yẹn, ẹ wo àwọn bàbá Adébáyọ̀ Fálétí, àwọn bàbá tí wọn bá wa jẹ́ àbùdù. Ẹ wo bí wọ́n ṣe ga nínú ayé. Because Títí Láyọ̀, God bless you. Fúnmiláyọ̀, Káyọ̀dé, Tèmítọ́pẹ́, àwọn tí wọn ẹ wo Wọlé Ṣóyínká, kò bá wa jábùdù. Ẹ wo bẹ́ẹ̀ bá yẹn ṣe ga nínú ayé. Àwọn bàbá Adébáyọ̀ Fálétí, ẹ wọ́n ṣe ga nínú ayé. Àwọn tó Báyọ̀ Tìjání, ẹ wọ́n ṣe ga nínú ayé. Bàbá TK, mi ìrántí bàbá yẹn, TK tó máa ń direct movie, ẹ wo bọ́n ṣe ga nínú ayé. Gbogbo àwọn tí wọ́n tí àwọn bàbá wọn ti tí wọ́n ti ṣe pé wọn ò fọ àbùdù sórúkọ àwọn ọmọ wọn, àwọn wọn ga nínú ayé ni. Kábíyèsí wa tẹni wọn wá kí wa lókè ọdẹ nìyẹn. Kábíyèsí o, kábíyèsí ọba Àjàṣẹ́ Èpò, ká ẹ ti kábíyèsí ọba Àjàṣẹ́ Èpò, kábíyèsí o, olórí ọba wa nílùú Ìgbómìnà nìyẹn. Ẹ bá wa gbóhùn sókè, ẹ bá wa kí kábíyèsí wa.
Àbí mo ti kí wọn, kábíyèsí olè ọlọ́ṣà.
Ah, Ẹ má bú kábíyèsí wa.
Ẹ wo. Yorùbá wuyì, ẹ máa gbọ́. Olóòótọ́ ni tó bá Ẹ jẹ́ ká máa sọ.
Olúfúnmi Lọ́lá Ọmọlára.
Bàbá yẹn, owó weekend tó ń gbà ní kára yẹn, ẹ rí pé gbà táwọn ọ̀dọ́ jáde tó protest níjẹta àbíjẹrin, wọ́n ní before ẹ tá bá fẹ́ peace ní gómìnà wa, pé kó wọ́n kọ́ stop kára yẹn náà.
Wọn ò lè stop kára náà.
Wọ́n láwọn ti make move, wọ́n láwọn ti move make kára yẹn long time. Ìpéjọba local government chairman méjì wọ́n support àwọn, ipe àwọn ọba yìí náà ni wọ́n gbà torí owó tó ń gbà ń bẹ̀rẹ̀ every weekend. Now, nǹkan tí mi tẹ̀ wá fẹ́ sọ, mo ti ju voice note sí bóyá bíi 5 or 7 hours ago, mo pé màá máa sùn. Mo gbọ́rọ̀ kan nínú Ìgbómìnà forum, mo wá fẹ́ wo bóyá ẹ̀yin náà, bóyá ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀. Ṣé ń get me sí ma?
À ń gbọ́.
Wọ́n ní deputy governor ọmọ ẹrú yẹn, ẹrú àbùdù yẹn, wọ́n ní deputy ẹ̀, wọ́n ní ọmọ baba ńlá ni, ipe bẹ́ẹ̀ òkè ọdẹ náà bí sí, ibẹ̀ ló dàgbà sí. Mo gbọ́ máa yẹn dẹ̀ ń búra, ọmọ Ìgbómìnà ni. They have a big Ìgbómìnà platform.
Ẹ má dárúkọ ní platform lórí bí kò sọ máa sọ àwọn alábọ̀dé sáàrin wọn.
Mi ti ẹ̀ dárúkọ platform wọn, mi ìdá, mo kàn fẹ́ kí ẹ bá wa ṣe findings yẹn ní àsọmọ̀lú. Wọ́n ní deputy governor ọmọ ẹrú yẹn wípé ọmọ baba ńlá ni, pé bẹ́ẹ̀ tẹ òkè ọdẹ náà bí síbẹ̀ náà ló dàgbà sí, ló ti ṣe gbogbo nǹkan ẹ̀.
Ok, kí wàá ló ṣe?
No, tí ọmọ àlè lòun náà nígbà tó ọmọ gómìnà bá jẹ́ deputy governor tí ò ṣe nǹkan kan dì sí, tí ò dẹ̀ sọ̀rọ̀, ọmọ àlè ní ká lè mọ ká lè fóun náà ní wòtòwòtò ni mo ń sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin náà ṣe research, kẹsẹ̀ ǹdẹ̀ sí mi, mi náà ṣe research. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni, a máa fòun náà ṣe program.
Bó ṣe wà ní ẹ̀ka gbẹ́.
A máa fi gbogbo ẹ̀ a máa fi ń ṣe program ni, kò sí ní tẹ́ fẹ́ ṣe. Wọ́n lẹ lóògùn ẹ yà. Iye tó bá fẹ́ pa bẹ̀rẹ̀ sí ní pa wá, ẹ̀yin wèrè.
Ibẹ̀ ló dàgbà sí, ibẹ̀ ló ti ṣe gbogbo nǹkan ẹ̀. Ọwọ́ mi bọ́, mo ní màá sọ fún yín, èmi náà máa ṣe findings mi lọ.
Ẹ bá mi ṣe findings, ẹ ṣeun sà. Wọ́n lẹ lóògùn, ẹ máa pa wá. Ìgbà tí wọ́n lọ ká Sunday Igboho mọ́lé, ẹni tó pè yẹn ní sùúrù, a máa pè yín lẹ́yọ kọ̀ọ̀kan. Tí Buhari bá lọ ká Sunday Igboho mọ́lé, mo ń bọ̀. Ẹ bá wa gbóhùn sókè.
Yorùbá wuyì, iṣẹ́ ẹkú ètò.
Ẹ fún mi ìṣẹ́jú kan. Tí Buhari bá lọ ká Sunday Igboho mọ́lé, àwọn èèyàn onímọ̀ Yorùbá nation. Ẹ ṣe tẹ́fẹ́ ṣe, káwọn mìíràn tún dìde. Ó máa fẹ̀ sí ni, ó máa fẹ̀ sí. Ẹ bá wa gbóhùn sókè, bàbá mi.
Ẹ máa kú ètò jàre, Ọlọ́run kúkú fún yín lérè.
Àṣẹ. Bàbá wa Táyé Ṣó láàrin, ẹ wò wọn, àwọn èèyàn gidi ni. Ẹ má bínú sọ pé mo ẹ fún mi ìṣẹ́jú kan. Bàbá wa, mo gbọ́dọ̀ acknowledge bàbá. Bàbá wa Táyé Ṣó láàrin, ṣe pé kò sábùdù ní orúkọ wọn. Ẹ wò bọ́n ṣe ga nínú ayé. Ẹ bá wa gbóhùn sókè.
Èyí tẹ́ ti gbé wálé ní ìtú lágbára o. Ẹ wá bá wa bẹ̀ wọ́n kọ́ ní kí kábíyèsí dìde lórí ìkúnlẹ̀.
Irọ́, ó dá kéèyàn máa ṣàpọ́nlé èèyàn, ó dá àpọ́nlé dà.
Wọ́n ti ọba ní wọn kọ́ jọ kọ́ ní wọ́n dìde. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ wọ́n.
Kọ́ bá dìde wájú ẹ̀mí, àwọn ṣe máa wá dìde, ó wà disrespectful.
Ìkúnlẹ̀ láti bí 7 hours kọ́ ló ti tó bẹ́ẹ̀, kọ́ ní kọ́ dìde, ẹ kọ́ jọ.
Ó dẹ bá wa bẹ̀ wọ́n.
Olúwa ṣàánú.
Ẹ bá wa bẹ̀ wọ́n pé kán dìde. Ẹ dìde sà. Ẹ ṣe bàbá yìí ò dá. Kábíyèsí, wọ́n ní kẹjọ ká ẹ dìde sà. Ẹ dìde lórí ìkúnlẹ̀ o, ẹ ní ṣòfò. Ẹ ní sàdá Balógun Ìbíkúnlé gan. Ọláìní síra, kí ló ń pa yín lẹ́rìn nísìn? Kí ló ń pa yín lẹ́rìn? Èèyàn ní ká bá wa bẹ kábíyèsí, kábíyèsí dìde lórí kábíyèsí. Èèyàn mọ̀ kí ọdẹ tẹ̀ ń bínú wípé kábíyèsí àjàṣẹ́ èpo wọn ò sọ̀rọ̀. Kí lẹ fẹ́ kí kábíyèsí sọ? Ẹ má dàbà bó ń baba láàmú, ẹ má dàbà bá ń baba láàmú. Kí lẹ fẹ́ kí kábíyèsí wa sọ? Kábíyèsí wa, olórí wa ní Ìgbómìnà ní, kí lẹ wá fẹ́ kán sọ? Wọn láwọn òdìdé báwo, Mr. Abiodun aláyẹ kì í ṣèyàn náà.
Àbọ̀wọ́ àbọ̀yè o.
Ó gbọ́ làtọ̀ yín o.
Ìyá mi, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kò pọ̀. Ọ̀rọ̀ ìdúpẹ́ ni pé Yorùbá wuyì, Yorùbá wuyì, Yorùbá wuyì. Àbíamọ yẹn o. Àbíamọ yẹn ó jẹ́wọ́ pé ọmọ bíbí ilẹ̀ Yorùbá ni, tó wá jẹ́wọ́ pé ọmọ bíbí Òkè Ọdẹ ni ẹ́. Tòótọ́, ìlú yẹn lè jẹ́ ìlú kékeré Kwara o.
Ìlú kékeré kọ́ lòkè Ọdẹ o.
Ẹni sọ wẹ ìwọ ló jẹ́ kí gbogbo di ó wọ̀, ó dẹ̀ dìde, ó polówó pé àwọn ṣe nǹkan tí ò dá, wọn pa èèyàn, odidi àwọn ajagun 16 sílùú. Ó dẹ̀ dìde, ó dẹ̀ pariwo, gbogbo di ó wọ dẹ́mi kìtìkìtìkìtì, tó jẹ́ pé gómìnà state yẹn gan ó mì tìtìtìtì. Ìyá mi, ìyá mi, mi ò sọmọ ìlú ẹ̀, ṣùgbọ́n ọmọ Yorùbá ni mo mọ̀ ọ́ lóore. Ìyá mi, àìnímọ̀ ṣe ẹ mọ́, Ọlọ́run ní kọjú ẹ̀ sí ẹ o. Hello?
Àṣẹ o, ẹ bá mi ṣàṣẹ, àṣẹ ló.
Gbogbo tó bá ti ń kọjú sí, wàá máa ráàánú gbà ní. Ṣùgbọ́n tó bá rí gbogbo ẹnikẹ́ni tó sọ pé òun fẹ́ tọwọ́ bọ̀ ẹ̀dẹ̀, òun fẹ́ wádìí àbí òun fẹ́ ṣe ẹ́ níkà ni, àti wà àtọkọ ẹ̀ àtẹ̀dílé ẹ̀, àwọn fẹ́ ṣe ẹ́ ká pẹ̀lú nǹkan tó ṣe yìí, alálẹ̀ Yorùbá, alálẹ̀ Òkè Ọdẹ, ó máa gba gbogbo wọn, ó máa gbẹ̀jẹ̀ wọn ni o. Ìyá mi, ó dúpẹ́ dúpẹ́ fún ẹ.
Ọlọ́run ló lọ.
Àlá máa ń sọ gbogbo ẹ tó bá ti tẹ̀lé Yorùbá, gbogbo ẹ tó bá ti tẹ̀lé Yorùbá Wuyì, tó bá ti tẹ̀lé, tó tẹ̀lé followers Yorùbá Wuyì, wàláì, ìyá mi, mo dúpẹ́, ó dàbọ̀.
Àwọn alálẹ̀ ló lọ Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé. Thanks to the world that the world heard my voice. Thanks to the world wípé àwọn foreign, kí lorúkọ ẹ̀, foreign newspapers wọ́n ń gbé, foreign newspapers tó jẹ́ pé Àjàsẹ́rà náà ń gbé. Wọ́n fẹ́ bò mọ́lẹ̀ ni, wọ́n fẹ́ bò mọ́lẹ̀ ni. Ẹ̀yin ti fa wèrè lọ́yàn. Ẹ̀ka sọ́dọ̀ àbùdùrà mọ́nù àbùdùrà. Kábíyèsí o, ẹ bá wa kí kábíyèsí, ẹ ṣe kábíyèsí fún bàbá o, lórí ọba gómìnà. Kábíyèsí o, kábíyèsí, olórí gbogbo ọba gómìnà ní gómìnà lókè Ọdẹ wà. Ọba tí wàá dẹ̀ ti kú báyìí, ṣùgbọ́n as of today, olórí ọba gómìnà ní àwọn nìyẹn. Wọ́n lọ bá emir certificate. Ok, Germany newspaper náà gbé, ó ga o. Ẹ bá wá ṣe kábíyèsí fún olórí ọba gómìnà o. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí bàbá wa o, bàbá wa nílùú gómìnà. Mi ẹ ṣọ́ra yín o, ẹ má bú àwọn bàbá wa o, ẹ má bú àwọn bàbá wa. Olórí ọba wa ní gómìnà nìyẹn. Ẹ má bú àwọn bàbá wa, ẹ má yẹ kí n bá yín jà o. Ẹ má gbóhùn sókè, ẹ ṣe kábíyèsí olórí ọba wa o.
Star lọmọ.
Ẹ ṣe bàbá mi.
Star lọmọ.
Bàbá mi, mò ń jáyé.
Ẹ rí gbogbo ọmọ tó bá ti bí ní August, ọmọ oníràwọ̀, ọmọ ológo ni wọ́n. Ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn ló mọ̀. Ṣe understand?
I'm going, sir.
Ọmọ August ni Obama náà.
August Obama náà.
Ẹ dẹ̀ rí bó ṣe milẹ̀ nígbà tí ó wà ní presidency.
No, ẹ máa sọ pé ṣé a rí i pé dúdú tó lọ kọ́kọ́ lọ jẹ president l'Amẹ́ríkà.
Ẹ̀ẹ́dẹ̀ òun náà, August ni, ọmọ ológo ní August. Ṣe rí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, ó.
Ó lè yẹ pé through yín lọ́lọ́run máa fi liberate ilẹ̀ Yorùbá o. Because tó fi di pé àwọn foreign paper nǹkan nǹkan tó ń gbé kínní, tó dẹ̀ pé àwọn people yìí hardly nìkan máa fi ṣẹlẹ̀ táwọn newspaper Nàìjíríà ń gbé mọ́, tó dẹ̀ fi wá di pé foreign paper ń gbé ń sìn. Nǹkan tí èèyàn bá mọ̀ ọ́ ṣe, tó bá mọ̀ ọ́ ṣe Tẹra mọ́.
Call from.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn. Ọlọ́run ò ní jẹ́ kí ẹ mímọ̀ ṣe yín, Ọlọ́run ò ní sọ di àìmọ̀ ṣe o.
Àṣẹ.
Gbogbo tẹ́ ẹ bá ń dáwọ́lé á máa yọrí sí rere.
Àṣẹ.
Just continue what you know how to do best and may God continue to bless you.
Àṣẹ.
Ẹ ṣé gan ni.
Àṣẹ, àṣẹ, ẹ ṣé gan. Gbẹ̀yìn tẹ́yìn ṣàdúrà fún Yorùbá Wuyì ní comment section, mo ń rí comment yín. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. God bless Yorùbá Wuyì. God bless Yorùbá Wuyì fans. God bless ilẹ̀ Yorùbá. God bless. Elédùmarè máa bless gbogbo wa láṣẹ Elédùmarè. Ẹ bá wa gbóhùn sókè.
Ìyá wa, sálàáfíà lẹwà?
Dáadáa ni mo wà, bàbá mi o.
Ọlọ́run ṣe ẹ ṣe wà lórí program.
Orí program la wà o, sọ̀rọ̀ rábẹ́ aṣọ ni.
Yorùbá Wuyì, Ọlọ́run ní dá yìí láàmú o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ ṣe, àdúpẹ́. Gbogbo ọ̀ràn Yorùbá dúpẹ́ lọ́wọ́ yín o.
Ah, Ọlọ́run ló lọ́pẹ́, àwọn alálẹ̀ ló lọ́pẹ́, àwọn nìkan ló tó dúpẹ́ fún.
Èmi náà dúpẹ́ lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ọmọ Yorùbá o.
Ah, ẹ̀mí mi ò gbé. Àwọn alálẹ̀ ní ẹ jẹ́ a dúpẹ́ fún. Àwọn náà ṣiṣẹ́ lára mi, kò ń ṣe mi.
Àdúpẹ́ lọ́wọ́ alálẹ̀, adẹ̀dúpẹ́ lọ́wọ́ àwọn, àdúpẹ́ lọ́wọ́ àwọn Yorùbá. Ẹ jẹ́ tó wá dúpẹ́ lọ́wọ́ Talọ́ Ọlọ́run tó jáde, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi wá ní ìgboyà láti máa sọ̀rọ̀. Yorùbá Wuyì, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ social media. Ẹ wo dídí ọba, ẹ wo dídí ọba aládé níwájú emir bó ti wà lórí ìkúnlẹ̀.
Respect, ó yẹ kí èèyàn respect àgbàlagbà, ẹ̀mí àgbàlagbà ni.
Yorùbá Wuyì, ẹ bá ṣé ọba yìí tó bá déwájú Aláàfin Ọ̀yọ́ àbíwájú Ọ̀ọ̀ni tó lè kúnlẹ̀?
Kai, question, question.
Ẹ tó bá déwájú Aláàfin Ọ̀yọ́ tàbí déwájú Ọ̀ọ̀ni tó lè kúnlẹ̀?
Mo fọ́ o.
Kò ní kúnlẹ̀. Wọ́n máa ṣe gántágántá ni wọ́n wá lọ síwájú emir.
Mo fọ́. Mo fọ́ o. Mo fọ́ o.
Níwájú emir, wọ́n wá kúnlẹ̀ níwájú emir. Ah, Yorùbá Wuyì, ò ní dààmú o.
Àṣẹ.
Ìfá àdójú oorun ni mo wà bí mo ṣe rí program yìí, mo láti dìde ni pé ẹ wo dídí ọba wa nílẹ̀ Yorùbá. Irú wàhálà wo ló wá fẹ́ ṣẹlẹ̀ tí ọba yìí fẹ́ jáde láti léwájú bóyá ẹ̀yọ́ ọmọ mi ó yá, àní gbà, àní ṣe kiri kan, àní ṣe gbá? Ṣé wọ́n ní tí ojú, wọ́n ní tí èèyàn bá jẹ ojú máa tì, nítorí ọba ilé tí ń jẹ lọ́dọ̀ àwọn Fúlàní. Bàbá pa gbogbo rẹ̀ nítorí 100,000 tó ń gbà lọ́dún lóṣooṣù, kò sí kan tó kàn án, kò sí kan tó kàn án, nítorí pé ó ti ta gbogbo ìran Yorùbá tó wà ní Ìgbónà fún àwọn Fúlàní. Ọba tó lọ kúnlẹ̀ níwájú emir, odidi ọba. Àwọn kan, ok, ẹnìkan sọ wípé ká bẹ̀ kó jẹ́ kó dìde. Ibi tó kúnlẹ̀ sí yẹn, tó ní bá ń jẹ́ ayé, kò lè dìde mọ́. Fídíò là ń wò ó, fọ́tò là ń wò ó. Yorùbá Wuyì, ẹ ó káre, ọmọ kan ní ọ, ìbànújẹ́ ò ní dé bá ẹ. Ọlọ́run á máa tẹ̀síwájú náà ayé yín. Ẹ ṣé. Èmi á o, ẹ̀yin ní Mọ́rẹ́mí táìmù wa nísìnyí. Mọ́rẹ́mí ní ẹ, Mọ́rẹ́mí Àjàsọ̀rọ̀ á dẹ̀ máa ṣe wúyè fún ẹ nígbà tá a bá gba ọdún àlejò tán. Ọlọ́run á máa tẹ̀síwájú náà ayé yín. Ẹ ṣé gan. Ìkan tí mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé, bàbá.
Thank you.
You are welcome, sir. Ẹ ṣé gan. Gbogbo ọmọ Yorùbá alálẹ̀ ilẹ̀ Yorùbá ni ẹ jẹ́ ká dúpẹ́ fún. Ẹ jẹ́ ká dúpẹ́ fún àwọn akọni wa tí wọ́n ti lọ, lọ́kùnrin lóbìnrin. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní bọ àwọn akọni wa tí wọ́n ti lọ, gbogbo àwọn ọba wa tá à ń gbọ́ ìtàn wọn sí dáadáa wípé wọ́n dìde fún wa ńlẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbé wọn dìde. Àwọn òòṣà ilẹ̀ Yorùbá, àwọn irúnmọlẹ̀ wa, ká bẹ̀rẹ̀ sí ní lọ bọ wọn. Ẹ padà sílé, ẹ lọ máa bọ nǹkan tí wọ́n ń bọ nílùú yín. Ẹ padà sílé, ẹ máa ṣe nǹkan tí wọ́n ń ṣe nílùú yín. Ẹ jẹ́ ká gbé wọn dìde. Wọ́n ní wọ́n tó ń lóògùn lé Ògún ò kì í ṣèkà, Ọ̀ṣun ò kì í ṣèkà. Àwọn bàbá wa nígbà yẹn, wọn ò kúnlẹ̀ síwájú emir rí. Kí ni wọ́n fẹ́ lọ kúnlẹ̀ ṣe níwájú? You enter me, I enter you. Làwọn bàbá wa dúró fún gbà yẹn làwa ṣe exist nísìn. Táwọn tó ń kúnlẹ̀ nísìn, anybody, next generation bá máa exist, they are less concerned about it. They are less concerned. Bàbá wa TK Túndé Kèlání, God bless you. Bàbá yẹn, Báyẹn á pẹ́ pẹ́ pẹ́. Ẹ wo over 70, wọ́n sì dúró ní. Bàbá wa Túndé Kìlání, àwọn àgbààgbà nìyẹn, àwọn àgbààgbà nìyẹn. Wọ́n sì bàbá sì dúró kàkàkàkà ni. Àwọn yẹn ò fi àbùdù sórúkọ wọn, kò sábùdù lórúkọ wọn. Àwọn bí Ògúnṣẹ́gun, Adébánjọ, Ògúnbánjọ, àwọn orúkọ tá a máa jẹ́ nìyẹn. Ẹ sọ ọmọ yín lórúkọ gidi, ẹ sọ ọmọ yín ní orúkọ identity ilẹ̀ Yorùbá, identity. Ẹ jẹ́ tọmọ yín bá débi kan, bá ní, "What is your name?" Kó ní Oyèkúnlé. "What is your name?" Adéyẹmí. "What is your name?" Abíọ́lá. Wọn ò ní bẹ́ẹ̀ pé, "Where are you from?" Wọ́n ti mọ̀ pé ọmọ Yorùbá ni. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ order aṣọ Yorùbá fún àwọn ọmọ yín. Ọjọ́ graduation wọn, ẹ jẹ́ kí wọ́n da agbádá lọ, kọ́mọ yín yọ báyìí pẹ̀lú agbádá. Àwọn èèyàn máa wò specially ni. Ẹni káwọn ọmọ yín wọ ìró àti bùbá pẹ̀lú òfì lọ ṣe graduation. Ẹ fẹ́ lọ fún picnic, ẹ fẹ́ ṣeré jáde, wọ́n ti fi aṣọ òkè rán style oríṣiríṣi sìn. Ẹ ṣe fáwọn ọmọ yín. Ẹ jẹ́ káwọn ọmọ yín máa wọ àǹkárá, káwọn ọmọ yín máa dé gọ̀bì, kó máa dábẹ́ tí ajá, kó máa ẹ jẹ́ káwọn ọmọ yín máa lo ìlẹ̀kẹ̀. Nobody will challenge them. Kò sí ọ̀gá ẹbí ayé ẹ bá lè lẹ̀kẹ̀, ọmọ tó pálá wo ni ẹ. Ẹ jẹ́ káwọn ọmọ yín lo ìlẹ̀kẹ̀, kó lo ẹgbẹ́ àṣà ilẹ̀ obo kan lè yóò máa ń dó tí ò kí ń dó mi mọ̀. Ẹ ti dóbò eléyín. A máa gbé àṣà ilẹ̀ Yorùbá ga dandan ni. Bá a gbóhùn sókè.
Hello, Yorùbá wí.
Ẹ ṣeun.
Ìyá mi, ẹ ṣe gan, ẹ kúṣẹ́.
Ọlọ́run ló ṣeun.
Ọlọ́run ní jẹ́ ká wá yín jì.
Àṣẹ.
Ọlọ́run tó gbé yín kalẹ̀ lásìkò yìí, ẹ nípa ayé máyé lára.
Àṣẹ.
Ẹ nípa ayé máyé lára. Ṣé rí àwọn ọba gómìnà yẹn, ọba Àjàṣẹ́ yẹn, èmi ò wá mọrú ìjẹkújẹ tó ba ayé wọn jẹ́ débi pé ẹ lọ fi orí adé kúnlẹ̀ fún baálẹ̀.
Respect.
Ṣé wọ́n gbà pé baálẹ̀ ni irú respect fún ni? Ṣé wọ́n ti gbà pé baálẹ̀ ni ẹni táwọn lọ kúnlẹ̀ fún ni?
Wọ́n ní respect ni, wọ́n ní respect ni.
Tí ìjẹkújẹ náà ní òjò kan nílà káyọ̀ mọ́dé bẹ́yẹn.
Wọ́n ní respect ni sir, respect ó yá kí èèyàn máa respect.
Subhanallah, ó ga o. Odidi ọba àlú, ó wá lọ kúnlẹ̀ fún ordinary baálẹ̀, ordinary baálẹ̀. Sẹ́rí, mo gbé respect, mo gbé kudos fún ọba jẹ́bà, bàbá yẹn. Mo rẹ̀ bàbá yẹn, Ọlọ́run jẹ́ mi lógún pẹ̀lú. Bàbá yẹn dúró lórí ẹsẹ̀ rẹ̀ pé n tó máa jẹ́ nínú ayé òun máa jẹ́ ẹ̀. Nítorí tí wọ́n ti fún bàbá yẹn ní salary dìsìn, ṣé kò jẹun? Ṣé kò jẹun? Ṣé kò lo life? Ṣùgbọ́n emir yẹn, ó ti kó wọn sábẹ́, ó fẹ́ gba gbogbo area yẹn, territory yẹn, kó jẹ́ títí ẹ̀, kó mọ̀ control territory yẹn. Láṣẹ àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, láṣẹ àwọn tó tẹ̀lé Yorùbá, gbogbo làwọn flush out. Wọ́n padà síbi tí wọ́n ti wá, torí ilẹ̀ Yorùbá ní Ìlọrin, ilẹ̀ Yorùbá ní gbogbo gómìnà, kì í ṣe ilẹ̀ Fúlàní, kì í ṣe ìlú Fúlàní. A sí àlejò bá ní àlejò tá a sì ti gbà á fi ọ̀nà ilé wọn hàn wọ́n tó bá yá, torí pé alálẹ̀ ló kó sẹ́yìn nínú tẹ́ fi ń sọ tẹ́ ń sọ. Mo wo fídíò yín yẹn, ẹgbẹ́ tí ń sun ẹkún, omi sì ń gbọ̀n lójú tèmi fúnra mi náà. Ah, báwo ni ẹ ṣe máa ń nífẹ̀ẹ́ ìlú rẹ̀ tó báyìí? Wọ́n fẹ́ dá owó kínní yẹn ni o, tí ò bá já ariwo tẹ́ ẹ pa, wọn ò ní gbé o.
Bẹ́ẹ̀ni.
Ariwo tẹ́ ẹ pa, èpè tẹ́ ẹ gbé olórí ibú Rasaki
ẹ pé Nàìjíríà news gan ò gbé kó tó pé mo pariwo àti mo pariwo.
Wọ́n gbé, wọn ní gbé.
Lẹ́yìn tó ṣẹ̀ṣẹ̀ wá ń gbé.
Wọ́n ní gbé. Nọ́sàtì tó bá gbé, wọ́n máa rí fún kíláàsì yẹn, wọ́n ní gbé, olórí ibú ni wọ́n. Ṣẹ́rí, ariwo tẹ́ ẹ pa ló mú Abdulrasaki Abdulramani tí ó padà nù, tí ó padà nù, tí ó padà ẹ̀yìn ayé rẹ̀. Ariwo eléyìí kó lọ síbẹ̀. Ó tún débẹ̀ náà, kí ló sọ mbẹ̀? Kí ló sọ? Kí ló sọ mbẹ̀? Kí ló ṣe mbẹ̀?
Fídíò yẹn gan wà bíbí.
So wọ́n ń ṣiṣẹ́ fún wọn, Ramoni ń ṣiṣẹ́ fún emir ni, kò ṣiṣẹ́ fún ìlú, emir ló ń ṣiṣẹ́ fún. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, táyé parẹ́, kò ní lápánú ayé mọ́, yóò padà parí ayé lára ni. Ìbá àwọn kan sí láàrin sáyé sáà gbọ́n ọmọ ni wọn ní gbúròhùn náà mọ́ ní tó yà yóò ṣe rí nìyẹn. Yorùbá wò yẹ kúṣẹ́ ẹ kọ̀ǹtínú ṣe rí ọba yẹn tó lọ kúnlẹ̀ yẹn, kò lè níyì mọ́ tó fi jáde láyé. Ó lọ forí adé kúnlẹ̀ fún láwàní, orí adé ni, orí adé yàtọ̀ sí láwàní. Kò lè jẹ́ ni ọba aláyélúwà, ó yàtọ̀ sí baálẹ̀ àdúgbò kan. Baálẹ̀ àdúgbò ní ẹ̀mí àlọ́rin kí sọba àwọn tó bá ń pè lọ́ba wọn dára wọn láàmú ni o. Ibẹ̀ yẹn kẹ̀dẹ̀ rí bàbá wa láàfin tó ní tó fi jẹ́bà tó fi jẹ́ nìyẹn. Ẹ ṣeun bàbá, ẹ ṣeun ìyá wa, ó dàbọ̀.
Bàbá wa kan béèrè, wọ́n ní ṣé kábíyèsí tó bá déwájú Ọọ̀ni, ṣé wọ́n lè kúnlẹ̀?
Wọ́n ṣe bá déwájú Aláàfin, ṣé wọ́n lè kúnlẹ̀? Mi dẹ̀ èmi wà wò pé bóyá èjì Aláàfin àti Tọ̀ní kò tó tẹ́ míà. So gbogbo ẹ̀yin ọmọ Òkè Ọdẹ tẹ́ ẹ̀ ń bínú, tẹ́ ẹ̀ ń send message sí mi pé Yorùbá Wuyì ọ̀ sọ̀rọ̀ nípa eléré ọba àgbómìnà, ọba Àjàṣẹ́ Ẹ̀pọ̀, èmi lẹ̀ wí ń sọ, èmi lẹ̀ wí ń wí, èmi ẹ̀wí lẹ̀ wí, ẹ̀wé mi ẹ̀wẹ́ ẹ̀ wí. Ṣe gbédè mi? Ẹ̀yin tẹ́ ń wò mí, ṣe gbọ́ èdè mi? Ṣe gbọ́ nǹkan tí mò ń sọ? Èmi ẹ̀wí lẹ̀ wí, ẹ̀wé mi ẹ̀wẹ́ ẹ̀ wí, èmi lẹ̀ wí ń wí. Ẹ tó bá gbọ́, kó wá mi kọ sí comment section. Màá tún repeat ẹ lẹ́ẹ̀kan sí. Èmi ẹ̀wí lẹ̀ wí, ẹ̀ẹ́wé mi ẹ̀wẹ́ ẹ̀ wí. Ẹ̀yin ọmọ Òkè Ọdẹ lẹ́ẹ̀mọ́ pè mí, lẹ́ẹ̀mọ́ send message pé eléré ọba àgbómìnà, ọba Àjàṣẹ́ Ẹ̀pọ̀, kèlè Òkè Ọdẹ, kèsè gbá kèsàwò. Èmi lẹ̀ wí ń wí. Eléré ọba wa ń gbómìnà nu tó bóun ní ọ̀sẹ̀ wa lọ sókè ọdẹ, kí ni ó lọ lè ṣe lókè ọdẹ? Èmi lẹ̀ wí ó lè ṣe lókè ọdẹ. Kábíyèsí, ẹ bá wá sí kábíyèsí bàbá wa ní gbómìnà ó. Kábíyèsí, ẹ bá wá sí kábíyèsí bó lórí ọba wa nílùú gbómìnà ó. Kábíyèsí ó, ọba Àjàṣẹ́ Ẹ̀pọ̀ ó. Ẹ jẹ́ kábíyèsí bọ́ba wa o. Ẹ jẹ́ kábíyèsí bó lórí ọba ìlú gbómìnà o. Kábíyèsí o, olórí ọba wa nílùú gbómìnà nìyẹn. Ládì méjì gbàjà máa sọ̀rọ̀, táwọn ọba ò sọ̀rọ̀ lẹ́ni kí Ládì méjì àgbàjà gan sọ̀rọ̀. Báwo làgbàjà ṣe fẹ́ sọ̀rọ̀ àti olórí àwọn ọba Ìgbómìnà ó ní? So èmi lẹ́fẹ̀ẹ́ kí Ládì méjì sọ ẹ. Ṣùgbọ́n àwa yìí à á sọ̀rọ̀, à á sọ̀rọ̀. Èmi náà mọ bí mo ṣe ń sọ o. Mi mọ o, mi mọ bóyá àwọn alálẹ̀ náà dìde o, bóyá àwọn olúwo, bóyá àwọn ìyá wa Mọ́remí Àjàṣorò, bóyá àwọn náà ń sọ̀rọ̀. Èmi kúkú kọ́, èmi kọ́ ni mò ń sọ̀rọ̀. Kí ló dé wá pé ká mi ṣáà láì kọ̀ọ̀kan tẹ́ ẹ̀ ń sọ yìí? Kábíyèsí, ẹ dìde nílẹ̀. Àní ká bá wa ṣe kábíyèsí, ẹni kí kábíyèsí dìde nílẹ̀, ẹni bá wa ṣe kábíyèsí. Kábíyèsí. So Abudulramonu ti lọ sí, ó ti lọ sókè ọdẹ. Abudulramonu ó lọ sókè ọdẹ. Ẹ kà wo fídíò Abudulramonu gbà tó lọ sókè ọdẹ. Abudulramonu sẹ́ńwẹ́lẹ́ o. Ọlọ́pàá. Àwọn ọlọ́pàá tí wọ́n ní kó lọ ṣọ́ wọn ní Kwara State, kó má bàa já àwọn èèyàn gbé mọ́. Ajínigbé ti jí ọlọ́pàá gbé. Ẹ lọ wo show yìí láti bẹ̀rẹ̀. Ẹ̀yin tẹ̀lé máa gé gbẹ̀yìn, tẹ̀ ń gé fídíò mi, tẹ̀ ń fast forward ẹ̀, tẹ̀ ń fún ní colour mi. You don't need to stress yourself if you want to use my videos, either on Facebook, either on YouTube, either you monetize your page, you don't monetize your page. You don't need to kí ló máa ń sọ? Ẹ má ẹ ń change colour, ẹ ń fi kíní sí bòbí kan, ẹ ń ṣe ẹ má. Yorùbáwùyí lórúkọ mi. If you want to use my video, ẹ má fa mo ń fast sọ̀rọ̀ bọ́lọ́bọ́lọ́bọ́lọ́, ẹ tún wá lọ ń tẹ fast forward. There is no copyright on my videos. Take my video, ẹ lọ fi fídíò mi gba owó. Put it on YouTube, collect money, ẹ monetize ẹ. I am here, Yorùbáwùyí, to build the upcoming. I am here to build you guys. Kò síṣẹ́ nílùú. If you want to take my video and get money for YouTube, please do. Ẹ má fast forward bí àwọn fans yẹn ò ní gbọ́ nǹkan tí mò ń sọ, because bí mo ṣe ń sọ̀rọ̀ yìí gan, mò ń ká lòlò. Ẹ tún change voice mi. Mò ń fast sọ̀rọ̀, ẹ tún fast forward voice mi. Àwọn tó ń wo ò ní gbọ́. I don't give copyright. Please, I am begging you, stop changing everything. Ẹ ń change ẹ change. I don't even if tèmi àti ọba kì í sọ̀rọ̀, tèmi àti ẹ ti jàrí gan, kò lo fídíò mi. Some videos gan, mo ń comment, mo ń like lórí wọn. Tí mo bá pé fídíò mi gan ni màá tún comment mi, màá tún like ẹ. Ẹ má fast forward mọ́. Ẹ má, I don't know, ẹ má dára yín láàmú. O lè gbé báyìí, kó download ẹ from A to Z, kó gbé. Make money with my videos. Make money. Gbé fídíò mi sórí Facebook, ẹ kọ́ tiẹ̀.
Fi gba owó, gbé sórí YouTube, fi gba monetize page ẹ, fi gba owó. Èmi ò kí ń gba àbọ̀ o pé ẹ o lo fídíò mi, o gbọ́dọ̀ settle mi. I don't do it. Níbẹ̀ ni mo ti pè wọ́n rí pé ẹ fídíò mi tó lò yẹn, o gbọ́dọ̀ fún mi ní kíní kan, iye kan lórí ẹ̀, kó bọ́ta kó wá sọ. I don't do it. Use my video, get money, monetize your page. Mi ò kí ń gba, mi ń gba percentage. Okay, percentage, God bless you. Èmi ò ń gba percentage o, kò lè lo fídíò mi. So ní báyìí ṣe ń wọlé, a ti sọ̀rọ̀ nípa àwọn kí lórúkọ ẹ̀, àwọn ọlọ́pàá tó ní kán lọ ṣọ́ wa nílùú Kwara, kọ́ bá jí wa gbé mọ́. Àwọn ajínigbé ti jí àwọn náà gbé, wàhálà ti padà wọ kọ́ńkọ́ ṣù. A ti sọ̀rọ̀ nípa àáfàá ẹlẹ́nu bí ẹni fẹsẹ̀ rọ́gbẹ̀ẹ́ kan ìtẹ̀mú bí mo download fídíò ẹ̀. Àáfàá yẹn, ẹnu ẹ̀ bí ẹni tó fẹsẹ̀ rọ́gbẹ̀ẹ́. Mo ti sọ̀rọ̀ nípa ẹ̀mí mo bí mi bí mo lè ṣú ẹ̀ lọ́tẹ̀ yìí, lọ́sọjọ́ ti lọ. A sọ̀rọ̀ nípa àáfàá ẹlẹ́nu bí ẹni fẹsẹ̀ rọ́gbẹ̀ẹ́ kan tó ní Yorùbá wuyì, ó ń bú gómìnà. Àlùkùránì ní ká má bú gómìnà. Ó yẹ kémi fa ọ̀rọ̀ yẹn fọ́lọ́run ni. Mo sọ pé Ọlọ́run ògún kill am there, Ọlọ́run kill am there, Allah kill you there. Àfà, Allah kill you there. Ẹ lọ káwọn ọmọ yín kó lè kéwu, ẹ lọ kó wọn sí wọn ti máa kọ́ṣẹ́. Àwọn ọmọ China ń kọ́ṣẹ́ ni. So on the third èní àná ni wọ́n jí wọn gbé, èní ní news ní Punch gbé. A ti sọ̀rọ̀ nípa ẹ̀. Àáfà òpònú ọmọ ayì tí ò gbọ́n, Saudi tó fún ẹ ní kéwú, Saudi ni. Mo fẹ́ wojú, mo fẹ́ wo ya mo lè bá rí àfáà yẹn. Mo fẹ́ gbójú àfáà yẹn jáde tí màá lè play. Mi fẹ́ play video ẹ̀ because ọjọ́ ah mo ti lo time tó pọ̀ oh. Mo fẹ́ gbé ojú àfáà yẹn bọ́ta fún yín. Àfáà tó ń ṣe ẹ bá mi tag Yorùbá Wuyì, gẹ́gẹ́gẹ́gẹ́ gbẹ́gbẹ́gbẹ́ Yorùbá Wuyì, ẹ bá mi tag Yorùbá Wuyì, ẹ tag ẹ fún mi. Ó ń bú gómìnà, kò mọ̀ wípé Ọlọ́run ló fi wọ́n sọ lórí ni lásìkò yìí tó ló yẹ ká ké pè Ọlọ́run ọba aláwù ló jẹ́ ká ké pè. Ó wá ń bú gómìnà. Àfà, orí yín ò dáa sà. Aláwù, Ọlọ́run ọba aláwù kọ́ ló wá pé ká dìbò fún un. Àwọn kí náà ń pè, Abuduramonu Abudurasaki, ó ní àwọn èèyàn wá dìbò fún lókè ọ̀dẹ. We will call on Ọlọ́run ní time tó bá yẹ pé òní ń bọ̀. Àfà, ṣe sáré screen record ẹ̀ náà.
Ọba tó dá wa, ó ní àmọ́ yóò yí kú lè mú di tọ́rọ àti rasula wa ulil amri minkum.
Mo kò fẹ́ sáré ṣojú ẹ̀.
أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول.
Àfáà ní kébì ké pọ̀ Ọlọ́run, ṣọ́lọ̀ ló máa ṣọ́ọ̀lù wa àbí gọ́ọ̀mẹ̀ntì? Ẹ lọ kó àwọn ọmọ yín kò lè kéwú. Àfáà ìgbọ́n tẹ̀ tún rojọ́ jù yóò sọ Yorùbá.
Kò sí sẹ́ni tí débẹ̀ tí rí ṣe mọ́ lọ́dọ̀ ọmọ ànábì Ádámà torí èèyàn gbogbo wa. Bẹ́ẹ̀ bá lẹ́ ọ̀dà ọ̀dà ẹ̀jọ́ débẹ̀. Yóò níbi tó lè kí ni yóò kù sí. Lóòótọ́ bíbí Ìlọrin lèmi ń ṣe, ọmọ Kwara lèmi náà. Abdulrahman Abdulrazaki gómìnà Kwara ni, ọmọ Ìlọrin ni. Kì í ṣe pépè lọ́kàn láàfin ràn wọ́n lọ́wọ́ o, kì í sọ̀rọ̀ èpè. Ẹ dá ọ̀rọ̀ padà sọ́dọ̀ ọba tó ní ọ̀rọ̀ ni.
فإن تنازعتم في شيء
Lẹ́yọ̀kẹ́ látẹ́síkù wà náà, ìgé ìrírọ̀ bí kàṣe dátán wọlé álímù. Ó ní wá jẹ́ pé ìgbòkó l'Amẹ́ríkà ẹ̀fẹ̀yìntì mẹ́yẹ, ẹ wá ń ṣépè fáwọn àtàfẹ́ Kwara.
Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́ ohun àfáà?
Kò sẹ́ni tí wàhálà ìṣẹ̀lẹ̀ sí, kò síbi tí wàhálà ò sí.
You see, it's a nuisance.
Ó sì bá kálukú wa nú jẹ́.
It's a nuisance.
Bá a fẹ́ bá a kọ̀, a nílò ẹyẹ màálù kọ́ wá ṣe lérí fún wájọ́ kan o.
Àfáà, you are a nuisance.
A níyẹ màálù o, a sì nílò ọmọ àwọn ajá, a sì nílò ọmọ kí ni wọ́n fi jẹ́ sọ ọmọ ẹgbẹ́ tọ̀.
Torí pé àwọn èèyàn dá, ṣé ká lọ mú kìnìún kọ́ bá wá ṣe gómìnà fún wa?
Dídìrín à nígbà dídìrín láyè ní gómìnà.
Kò ṣeéṣe, èèyàn bíi tiwa náà ni ó ṣe é. Kò ní sẹ́ni tí débẹ̀ tí rí ṣe mẹ́lọ́dọ̀ ọmọ ànábì Ádámà, torí èèyàn gbogbo wa.
Ṣé ẹ ń gbọ́?
Ẹ bá lẹ́ ọ̀dà ọ̀dà ẹ̀jọ́ débẹ̀. Yóò níbi tí ó ṣe kí ni yóò kù sí. Lóòótọ́ bíbí Ìlọrin lèmi ń ṣe, ọmọ Kwara lèmi náà. Abdulrahman Abdulrazaki gómìnà Kwara ni, ọmọ Ìlọrin ni. Kìí ṣe pépè lọ́kàn láàfin ràn wọ́n lọ́wọ́, kìí sọ̀rọ̀ èpè. Ẹ dá ọ̀rọ̀ padà sọ́dọ̀ ọba tó ní ọ̀rọ̀ ni.
فإن تنازعتم في شيء
Lọ́jọ́kẹ́ látẹ́síkù wà náà nìkẹ́ ìrírọ̀ bí kàṣe dátán wàlẹ́ àlìmú wàgẹ̀rù láyé àlámú.
Ó ó ń rojọ́, ó ń rojọ́ ju àfà. Àfà, ó ń ro ẹjọ́ jù. Àfà, you talk too much.
Battery
A ti gbé call yín o.
Connected to iPhone 5.
A ti gbé call yín o. Àmàwá rògò. Hello. Ẹ bá wa slow tẹ fi ń gbọ́ wa. Ẹ bá wa slow tẹ fi ń gbọ́ wa.
Call ended.
Tẹ bá ti pè wọlé, ẹ jọ̀ọ́, tẹ bá fi ń gbọ́ wa, ẹ bá wa slow ẹ̀ torí Ọlọ́run. Tẹ bá ti ń pè wọlé, tẹ fi ń gbọ́ wa, ẹ bá wa slow ẹ̀ torí Ọlọ́run. Fọlọ́run ọba bẹ̀yìn. Tẹ bá fi ń gbọ́ wa, ẹ bá wa slow ẹ̀. Tẹ bá ti pè wọlé, ẹ dákun torí Ọlọ́run, ẹ ní dààmú. Ẹ kì í sáré gbójú àáfàá yẹn wá kẹlẹ bá rojú àáfàá yẹn. Lọ kọ́ ọmọ yín kò lè kéwú ẹ̀. Ẹ lọ kó ọmọ yín kò lè kéwú ẹ̀.
Ọlọ́run ọba tó dá wa.
Mo sáré screen record ẹ̀ because kò fẹ́ mi tí máa fi download ẹ̀ ò sí mi bí, so mo sáré screen record ẹ̀. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu àáfàá kẹrójú àáfàá yẹn. Lọ́kọ́ ọmọ yín kò lè kéwú ẹ̀ o. Ọmọ kéèké tí wọ́n kó sẹ́gbẹ̀ẹ́ àáfàá, àwọn Saudi ní Saudi tán fún yín ní kéwú, àwọn náà protest. Olórí wọn ní Saudi ní oṣù tóbìnrin oṣù tó gbé dání. Àáfàá sórí tóbìnrin Saudi gbé dání, wọ́n fẹ́ rẹ́ ọrùn olórí wọn ni wọ́n fẹ́ rẹ́. Ẹ wá ń parọ́ òfò fún wa nílẹ̀ Yorùbá. Irọ́ orí ibú lẹ́ ń pa fún wa. A ti gbọ́n àṣemọ́ ó ṣì dànù.
Dá wa, ó ní àmọ́ yújì ibùlì mo dì tọ́rọ̀ àti ìrọ̀súlà.
Ojú àáfàá ni ó tún gbé fọ́tò mi, ó lo fọ́tò mi. Àáfàá náà fẹ́ cash out. Àáfàá fẹ́ cash out. Ebi ti fọ́ ojú àáfàá. Àwọn tó yẹ kán wá kọ akòrì sí ìrọ́dọ̀ àáfàá, àwọn náà rówó ta, rówó ṣiṣẹ́. Àáfàá àtúbí bìrì sí yú. Ẹ bá gbóhùn sókè. Hello, ẹ yẹ kí n sí speaker. Àtúbí bìrì sí yú. À ń gbọ́ yín sà.
Mo kí n pẹ́ kú rọ̀jú.
Ẹ ṣeun sà.
Ẹni rógùn pẹ̀lẹ́ lágbára Ọlọ́run.
Àṣẹ, àṣẹ.
Ṣe rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, kì í ṣe pé gbogbo èèyàn náà ò rí, ṣùgbọ́n Ọlọ́run lọ́ba tó ń mú alágbára. Gbogbo alágbára tó wà láyé, tó ń lágbára lórí ayé, orí gbogbo mẹ̀kúnnù àbẹ̀rẹ̀ sí mú wọn.
Àṣẹ.
Kò sí tó máa dúró jẹ wọn mọ́nu wọn lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó wà ní iṣẹ́ láabi, kò sí tó máa jẹ wọn mọ́nu wọn. Wọn ò dẹ̀ ní jèrè ọmọ, wọn ò ní jèrè ara wọn lágbára Ọlọ́run, lágbára Èdùmàrè. Ìkúnlẹ̀ abiyamọ, ìkúnlẹ̀ orí tí ó ṣẹ̀ tí wọ́n pa nípakúpa, àwọn náà wọn ò ní sinmi lágbára Ọlọ́run. Wọn ò ní sinmi títọ́jú ayé wọn títọ́ máa fi fayé lẹ̀, wọn ò ní sinmi. Nǹkan tí mo kàn fẹ́ try láti sọ, ọ̀rọ̀ Olúwo kan tó jáde ń sìn, distraction ni wọ́n ń lò.
Bàbá mi, torí ẹ̀ mi ṣe gbé, torí ẹ̀ mi ṣe gbé ọ̀rọ̀ Olúwo.
Ibi tí mò ń lọ
Mi lè fẹ́ kéèyàn kan sọ.
God bless you.
Ẹ má distract àwọn èèyàn.
God bless
Ẹ yẹ bẹ́ẹ̀ nípa àrí wọn.
Ẹ mo fẹ́ kẹ́ ẹ ṣe program láti sọ fún àwọn èèyàn kan, wọ́n fẹ́ fi distract wa ni. Ẹ rí pé sí gbogbo orí media sí ọ̀rọ̀ Olúwo náà sọ, wọ́n sọ̀rọ̀ Ìgbómìnà, wọ́n sọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ Kwara, wọ́n sọ gbogbo ẹ̀bẹ̀ mọ́ sí i, wọ́n sọ mọ́. Wọ́n fi kí ni ẹ distract wa ni.
Ìyẹn mo ṣe pé everybody má ti bá yín sọ̀rọ̀ sí, mo tún máa pọ̀ wọn ẹlòmíì, máa parí kọ̀ọ̀kan, máa pẹ́ everybody kiri náà, máa pọ̀ òun náà, máa pa àbúrò bò ó, máa pọ̀. Distraction ni wọ́n lò, wọ́n fẹ́ folúwo lo distraction fún wa ni. Bẹ́ẹ̀ bá ṣe program pé ẹ pariwo pé distraction náà lolúwo fẹ́ lò fún wa.
Bàbá mi Bàbá mi, gbogbo wa ò lè gbọ́n. Gbogbo wa ò lè gbọ́n.
Mo gbà.
So Ìgbà ọ̀rọ̀ ni àti Aláàfin ṣẹpẹ́ ọ̀kan ṣẹlẹ̀ nígbà yẹn náà, tẹ́ bá rántí, wọ́n gbọ́ ni àtàláàfin jáde, mo pariwo ńgbà yẹn.
Mo gbà.
Àwọn kan jẹ́ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, àwọn ń sọ tó láti jẹun ni.
Ẹni wà lo òyìnbó àti jẹun báwo? Ṣé èlò lọ fẹ́ fún yàn?
Ṣé ẹgbẹ́ tó wà ní òyìnbó ló ń ṣiṣẹ́ ni? Ẹgbẹ́ tó wà ní òyìnbó kan ló ń ṣiṣẹ́. Ẹlòmíì, ilé kíní ló ń gbé, ilé ìjọba, owó ìjọba ló ń ná, kò dẹ̀ ní tó wọn tó íńtánẹ́ẹ̀tì. Ohun tí ọ̀rọ̀ Olúwo mo ti gbọ́ bẹ̀ tí mi ìfẹ́ sọ nǹkan lọ sípa ẹ̀mí lẹ́fẹ̀ẹ́ kí bá mi sọ nǹkan nípa ẹ̀, because distraction ni, mi fẹ́ kán distract mi.
Distraction ni. Inú mi dùn pé distraction ni.
Èmi ò ní gbà.
Distraction ló lò fún wa. Olórí burúkú ni bàbá yẹn.
Mi ò ní gbà.
Distraction òun ó plot ẹ ni. Ẹni gbẹ̀yìn ẹ̀, ọmọ tó pé jígòlò ló ń ṣe bí báyìí.
Ẹ ṣeun sà, ẹ jẹ́ ká mọ́rọ̀ Olúwo kú o. Ẹ jẹ́ kí n sáré play fídíò yìí. Ẹ ṣé bàbá mi gan, God bless you. Mi fẹ́ gbọ́rọ̀ ẹnì kankan lọ. Ẹ ṣeun. Ẹ jẹ́ mo kàn fẹ́ rẹ́rìn díẹ̀ ni, mo ti parí show. Àáfàá ní ẹlọmọ ẹlọkọ àwọn ọmọ yín kúrò nílé kéwú pàtó pa 16 ní Ìròmì, tí àwọn olórí àwọn Fúlàní bọ́ta tó bẹ̀rẹ̀ sí ní fọ́ everywhere, even on the internet, táwọn ọmọ wọn bẹ̀rẹ̀ sí ní gbé Tinubu ṣépè, tí wọ́n ń gbé Tinubu ṣe ìyáláyà èpè wípé wọ́n pa àwọn 16 ọmọ wọn 16 ní Ìròmì. Eléri ibú, eléri ibú tó dúdú tí ò nígbàsẹ̀, ẹni òfò yìí, àfa ẹni òfò yìí, olórí ibú ẹ̀ ò sọ̀rọ̀ pé wọ́n bú Tinubu. Àbí Tinubu ò kì í ṣe olórí ìlú? Olórí ibú kò rówó. Ṣé ọ̀dà tó fi kunlé ẹ̀ ló tún kọ kéwú sí i? Ẹni òfò, ẹni àánú, àfa ayé ẹ̀ ti bàjẹ́ tó pa.